بعد. Tí àwọn jama ní kí ìdánilẹ́kọ̀ọ́ lórí ẹ̀ lánàá, wọ́n ní nípa bá ṣe ń tábà, so láti bẹ̀ ká alásìkò nípa bí a ṣe ń ṣe àlùwàlá. So ibi táti wá bẹ̀rẹ̀ náà ní pẹ̀lú ògo Ọlọ́run ọba nípa bá ṣe ń tábà. A ní ṣe gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ ńlá nítorí àsìkò àti pé ọ̀dọ̀ àtàwọn bíi kété pé ọ̀dọ̀ alájẹ́ akẹ́kọ̀ọ́ ṣẹ̀ríà, so that a kàn máa sọ díẹ̀ díẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ lè máa ọ̀rọ̀ lè máa bí ọ̀rọ̀, so that àbí àwọn question lè máa bí àwọn kan pẹ̀lú ògo Ọlọ́run nínú tí Ọlọ́run bá wa ṣe fásitì fún aláàtì kan sọ. So ní kúkúrú, alistinja, títábà ní jẹ́bẹ̀ ìtábà nǹkan tí a fi ń tábà ìka méjì náà ni. Nǹkan tí a fi ń tábà ìka méjì ni. Àkọ́kọ́ òun ni kí èèyàn fi omi tábà, kí èèyàn fi omi tábà, òun náà ní ìpìlẹ̀ ìmára tí a máa ń ṣe. Ó jẹ́ láti fi tábà ni o, àbí láti ṣàlùwàlá ni o, àbí láti fi wẹ̀ ni, omi ìpìlẹ̀. Nǹkan kejì òun náà ni ìfi òkúta tábà àti tó bá dó nípò òkúta. Nǹkan méjì tí a máa fi ń tábà náà sí kẹta. Èèyàn wá lè lo méjì papọ̀ wọ ṣe àpé tí wọ́n bá lo méjì papọ̀ ìkan, so méjì náà lèèyàn lò, kò sí pé àlò nǹkan mi. Àwọn olùmọ̀ ẹnu máa fiqh gẹ́gẹ́ náà nù shurur ahadith ahkam, wọ́n máa sọ pé báàbù qada al-haja àbí báàbù adab qada al-haja, àwọn nǹkan tí àwọn ahadith tó sọ nípa tó kọ́ wa lẹ́kọ̀ọ́ bí a ṣe ń tábà, bá a ṣe ń ṣe bẹ̀rẹ̀, bá a ṣe ń ṣe, bá a ṣe ń tọ̀ àti bá a ṣe ń tábà ní méjèèjì. Wọ́n ní báàbù adab qada al-haja. Ààrẹ náà ní fásitì tí wọ́n sọ nípa al-istinja, bá a ṣe ń tábà. So bẹ́ẹ̀ nínú tíra fiqh náà, Anabi sallallahu alaihi wasallam tí wọ́n bá fẹ́ ṣe bẹ̀rẹ̀, wọ́n máa ń lọ jìnnà. Ìyẹn ni pé wọ́n jìnnà sí ibi tí àwọn yóò ti máa rí wọn, àbí tí àwọn yóò ti máa fura pé ẹni ń ṣe bẹ̀rẹ̀. Torí pé ìbẹ̀rẹ̀ tí àwọn máa ń ṣe bákan méjì ni, ẹnu pé wọ́n mú ohùn wá sẹ́kẹ́ náà wà pé èèyàn ẹnìkan ṣe bẹ̀rẹ̀, kọ́lá bí wọn bá tiẹ̀ gbóòórùn sóye, àbí èyí tí ò lè má ṣẹlẹ̀ ọ ní pé kí òórùn kọ́ máa ṣe látara sóye wa. Ọ̀dá tí a bá jìnnà sáwọn èèyàn yóò ṣe ẹ̀yà tí nǹkan méjì ò ní ṣẹlẹ̀. Tí a bá jìnnà, àwọn èèyàn ní gbọ́ pé bóyá nǹkan ṣe bẹ̀rẹ̀ tó pé bá ń ṣe kúkú sóye lápèjúwe, àbí òórùn tí bá ń jẹun bẹ́ẹ̀ bí bá ń jáde níbi ìbẹ̀rẹ̀ tí ń ṣe. Ara àǹfààní tó tún wá ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé ẹni tó bá jìnnà síbi tí àwọn èèyàn wà, ìyẹn nígbà táwọn èèyàn máa ń lo pápá ìṣòro kó sì kù díẹ̀ díẹ̀ ń sìn, especially àwọn àyè kan àbí bí oko, àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹni tí wọ́n ń gbé oko. So bí ọjọ́ ṣe wá wà ń dà kan ni. So ẹni tó bá jìnnà síbi táwọn èèyàn wà, nǹkan kẹta tó jẹ́ kọ́ tí ó máa ṣẹlẹ̀ bẹ̀ ni pé àwọn èèyàn lè rí, wọn ò ní lè wo òhò ẹ̀. Torí tó bá jìnnà sáwọn èèyàn, àwọn èèyàn ní rí pé lágbájá ní ṣe báyìí sóye. So that àǹfààní àwọn ẹ̀kọ́ mẹ́ta tí ń bẹ́ẹ̀ bí kéèyàn ó jìnnà tí wọ́n bá ṣe bẹ̀rẹ̀ wọn. Wọ́n wà ní hadith pé hadith al-Mughira bin Shu'bah radiyallahu anhu wa an as-sahabati ajma'in. Pé anabi sallallahu alaihi wa sallam idha dhahaba al-madhhab kana nabiyyu sallallahu alaihi wa sallam idha dhahaba al-madhhab ab'ad. Anabi sallallahu alaihi wa sallam tó bá fẹ́ ṣe bẹ̀rẹ̀ yóò lọ jìnnà, ab'ad, yóò lọ jìnnà. Tíra yóò wà ọ̀rọ̀ hadith wà nù sunan. So that yóò lọ jìnnà Tó yẹ pé àwọn èèyàn ní rí. Ẹ̀kọ́ mẹ́ta ta sọ́lẹ̀ kan ibi tí wọ́n ti fayọ hadith yìí, ibi tí wọ́n ti fayọ náà níbi hadith yìí, hadith anabi sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ náà ni hadith tó wá, hadith Jabir tó jẹ́rù hadith yìí, bó ti yẹ kí hadith Jabir radiyallahu anhu fihi kalam, àwọn olùmọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé wọ́n wà da'if, ṣùgbọ́n yìí tàbí so wọ́n hasana jáde wà hasana. Èyí wọn àkọ́kọ́ nínú ẹ̀kọ́ tí ẹni tó fẹ́ ṣe bẹ̀rẹ̀ abẹ́fẹ́ tọ̀ tó yẹ kó ṣe, òun ni pé yóò mú tí ó fi tábà lọ́wọ́. Lọ́wọ́ yẹ kó mi ni yóò ti pèpè rẹ̀, òun ni wọ́n ń pè ní ẹ̀dádó almuzil, ẹ̀dádó almuzil àbí tahiyatul muzil, ní tí ó fi tábà min ma'in aw hijara, ọjọ́ kùtà ni, ọjọ́ mi ni, àbọ́jọ́ kùtà ni, àbọ́jọ́ méjì ni yóò ti pèpè rẹ̀. Kìtì pínpà tó bá ṣe bẹ̀rẹ̀ tán, tó bá ṣe yóò kó sòkòtò lọ́wọ́ báyìí, máa sọ pé òun wá omi àbó òun wá òkúta rárá. Àbí tó bá tọ̀tọ̀ náà yóò wá ráyè kó ara sínú ọjọ́ ara ẹ̀ sínú, àbí obìnrin náà ní wàá sáré róró yóò máa wọ omi káàkiri àbókúta. Sẹ́yìn pé yóò ti kán sí òkòtò, yóò ti kán sí òró, yóò ti kán sí pint. So kò sì bá mú kó wá wà bẹ́ẹ̀ náà kó wá ní ọyá ìṣẹ̀lẹ̀ máa bá ń wọ́ mi àbí kíní tó bá tẹ̀ gbé sítòsí wọ́n bá rọra dé, àbí tó ní lágbájá náwó mi sí mi so àbí náwó kùtà sí mi tó ti wá tòsí ẹ̀hẹ́n bá a láìpẹ́ ìyẹn láti pèpè àrẹ kalẹ̀. Kíní yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò ká kún rárá, kò dẹ̀ dáa, wọn ò ká kún, kò sì dára rárá. So ní wọ́n fi jẹ́ pé èèyàn ọkùnrin míì àbóbìnrin míì wọ́n lè ṣe bùkátà bí tí wọ́n bá fẹ́, tí wọ́n ní wọ́n lè pé ìjọmi bẹ́ẹ̀ àbí òkúta bẹ́ẹ̀, kò tí ẹ̀ ní sómi, kò ní sókúta, ẹni ọkàn sá rò sọ bẹ́ẹ̀ àbí kọ́kàn sá wọ sòkòtò bẹ́ẹ̀ ni. Èyí tó bá ti wá yí aṣọ ńkọ́, èyí tó bá ti wá yí aṣọ ńkọ́ báwo ni ó tàn ó ṣiṣẹ́, ó sì ní ìdàdí kírun. Ní túmọ̀ sí pé ìrun tó ń tọ̀ ń kí, tí ìbá yẹ pé ń tọ́ náà bá ní kó rántí tó bá fọ gbogbo ara ẹ̀ tó fẹ́ bí àwọn ara ẹ̀ bẹ́ẹ̀ tó lè tún fọ ẹbí aṣọ tó rí pé bọ́yọ̀ lè kàn sí. Òmíràn mi ò ní ṣe bẹ́ẹ̀, nítorí pé tó bá kírun lórí ìṣesí yẹn kò nírun, torí pé kò má pọ̀ bí ẹ̀gbin sóye. Gbogbo àlọ́ tó bá ṣe, gbogbo àlùwàlá tó bá ṣe, àlùwàlá tí ò lálàáfíà ni lẹ́fẹ̀ẹ́ ẹ̀dọ́ tó bá kí lórí ẹ̀ ìrun ò lálàáfíà. Kírun ọjọ́ yẹn bá ti lálàáfíà àbí ọ̀kan náà àwọn àbá lálàáfíà èyí tí bá ń kí lẹ́yìn ẹ̀ náà sóye ẹ̀ so that bẹ́ẹ̀ náà àwọn tí tó bá ti change aṣọ, tó fi change aṣọ so tí ó sì wà lórí mímọ́, èyí tó ti wá jẹ́ sẹ́yìn nǹkan, èyí tó ti kí láì lálàáfíà kọ́ bá ní oṣù àbí kó san padà. So bákan náà ẹ̀rí tó wá wà lórí ẹ̀kọ́ yìí, òun náà kànábì sallallahu alaihi wasallam bí hadith Anas, ó ní anabi sallallahu alaihi wasallam tí ó bá lọ ṣe bẹ̀rẹ̀, ó ní ahmil ana wa gulamun, ahmil ana wa gulamun, wa ahmil ana al-ma wa gulamu anazatan. So yé wa, ó lọ òun ó gbé omi, ọ̀kan nú ọmọ kékeré nínú àwọn Ansar, òun ó gbé anaza, nǹkan tó yẹ gẹ́gẹ́ bí ọkọ̀ báyìí ní so tí wọ́n lè fi lélẹ̀, ẹnu ẹ̀ mú tí wọ́n lè fi lélẹ̀. Ìyẹn ni pé anabi sọ̀rọ̀ sọ̀rọ̀ tó bá ṣe bẹ́ẹ̀, wọ́n lọ sàtọ̀ sí ọ̀dà gẹ́gẹ́ bí sitar, wọ́n fi dàgàgà sọ pé ẹni tí bá ń bọ̀ nílé rí tó bá jìnnà kòkòrò nílé rí ẹni tí ń ṣe bẹ̀rẹ̀. So wọ́n ní fàyàstandi nàbí sallallahu alaihi wasallam bil ma, anabi wa fi omi tábà lẹ́yìn gbà yẹn, anabi wa ṣe kí ni yóò fi omi tábà. Ń túmọ̀ sí pé èèyàn láti máa pèpè omi sítòsí wọn kọ́ wa lẹ́gbẹ̀ẹ́ yẹn gangan àbí kọ́ wa lẹ́gbẹ̀ẹ́ yẹn tọ́tẹ̀lé yẹn. So tí wọn bá ti ṣe kí n tẹ́ yóò náwó ẹ̀sìn yẹn, bọ́ bá sì ṣe kó òkúta náà bẹ́ẹ̀ náà. Tí ọba jẹ́ pé méjì náà ni yóò lò, yóò ti wá ń tòsí. Táwa ṣe bẹ́ẹ̀ ní ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ wọn á ṣe ní tábà. Nínú Ẹ̀kọ́ tó wá rí kọ́nu hadith yìí iná ni pé kò sí láì fi pé kí àwọn ọmọlúwàbí yẹn kí wọ́n ṣe khidma ẹni tó bá dàgbà, tó bá fẹ́ lọ lè ṣe gáyè, tó bá fẹ́ lọ lè ṣe bẹ̀rẹ̀, àbá fẹ́ lọ tọ̀, kí wọ́n bá gbé omi sínú àgẹ̀nà yìí kan ní kí wọ́n bá gbé lọ́wọ́. Ẹni pé wọ́n kàn jìnnà sí i, tó bá ṣe tó ṣe tán, wọ́n kàn rọra sún àdàdàn ara náà rẹ̀ sí tó bá wọn kẹ́yìn sí wọn sóyè wọ́n jẹ́ omi ní àbọ́jọ́ kúta ni. Nínú ẹ̀rí ẹ̀ ní hadith Anas yìí sallallahu alaihi wasallam. Ọjà gbàdàgbà ni ọjọ́ bí yẹn ni ọ̀bẹ tó jẹ́ gbàdàgbà náà bẹ́ẹ̀ kàn ní lè ṣe bẹ́ẹ̀ fún abẹ́ ní àwọn onímọ̀ sóye. Ṣùgbọ́n láyẹ̀ ṣe pé èèyàn ṣe ní ṣe ìmúyàn lẹ́rú ni o, torí pé àwọn ẹni yìí ló fi ní fúndọ̀ ṣe khidma nàbí sallallahu alaihi wasallam. Ànábì ọ̀rọ̀ sọ pé ẹnìkan yá ṣe báyìí ṣe báyìí ṣe báyìí ní ìwà sóye wa. So ǹgbọ́n kí n ò ṣe bẹ́ẹ̀ kò sí tó bá dùn bẹ́ẹ̀ sóye. Tó bá yẹ pé ntọ̀ nínú àwọn aláàbí èèyàn tó sì jẹ́ pé kí n tó sì ó fẹ́ ṣe khidma yẹn kò sí tó bá dùn bẹ́ẹ̀ sóye, gẹ́gẹ́ bí ó ṣe wá nù hadith yìí. Inú ọ̀rọ̀ tó wọn lè máa sọ níbi sẹ́rù hadith yìí náà nìyẹn. Náà tí ẹ̀yìn nínú ẹ̀kọ́ tó wà ń bẹ́ẹ̀ náà bákan náà, òun ni pé kí èèyàn ó jìnnà sí tó ti fẹ́ ṣe kìnnà àti sọ yìí, kéèyàn ó wà níbi tó pamọ́ sọ yìí, kó má jẹ́ pé ibi tó open, kó má jẹ́ pé tó open. So ló fi jẹ́ pé ibi tí wọ́n máa ń lọ náà rẹ́ṣẹ̀ bẹ̀rẹ̀ ń dàrú. Al-ghaib ní túmọ̀ rẹ̀ nínú èdè Lárúbáwá, al-makanu al-munkhafadu min al-ardi, níbi tó ra lọlẹ̀ díẹ̀ báyìí tó ra lọlẹ̀ tí ọ̀gá iná ni wọ́n ń pè bẹ́ẹ̀. Nítorí fà ní pé bẹ́ẹ̀ ni albaraz náà, albaraz almakan alfadi min al-ard, níbi tí o sì kankan tó jẹ́ pé tó jẹ́ dandan tí o sì kankan, iná ni wọ́n ń pè ní albaraz. Àwọn ọ̀nà méjèèjì fún ẹni tí ń jáde ní ìdí ọmọ ènìyàn ní ìgbẹ́ àbítọ̀, especially ìgbẹ́, torí pé ní ẹni tó bá fẹ́ ṣèbẹ̀rẹ̀ wọ́n máa ń lọ ráàyè ni ẹni tí ń jáde lára ní ìdí èèyàn ní ìdí àbítọ̀, wọ́n wá sọ ní orúkọ, wọ́n sọ lórúkọ àyè yẹn àbí wọ́n fi àyè yẹn pè. Pé ara mi bá rí kásínà ti ṣe bísí hálì fìhì pé àbí bísí hálì fìhì ní tí ń jáde wọ́n pè ní orúkọ tí ibi tí ń jáde sí. Ó ti àwọn kan wọ́n sọ pé gáyà gáyà jáde ìgbẹ́ ní jẹ́bẹ̀, bẹ́ẹ̀ ni bàrọ̀ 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 ìgbẹ́ ní jẹ́bẹ̀ ǹdá sí Áfíríkà ṣe bẹ́ẹ̀. So ara àǹfààní náà ni pé tí wọ́n fi ń lọ ibi tó wá ga tó bá lọlẹ̀ díẹ̀, tí èsì ibi tó wá ga sí wọn pé tí ilẹ̀ bá wà báyìí tí bẹ́ẹ̀ kan lọlẹ̀, tí wọ́n bá bọ́ síbi tó wá lọlẹ̀, ibi tó ga wọn máa jẹ́ bí yóò máa jẹ́ bí gàgá. Ẹni tí bá ń bọ̀ látòkè tó sì jìnnà síyàn kò ní lè rí yàn. Yàtọ̀ sí pé kí wọ́n wá bọ́ síbi tó ga wọn tí bá ń bọ̀ kọ́lá bọ́ ojú orí yẹn ojú orí yẹn dáadáa sọ̀rọ̀ pé ẹnìkan ṣe nǹkan ń bẹ̀rẹ̀ ń bẹ̀rẹ̀. So bákan náà nínú ẹ̀kọ́ tó wà ní pé wọ́n fẹ́ pé tí wọ́n bá fẹ́ ṣe bẹ̀rẹ̀ kọ́ má jẹ́ pé ibi tó jẹ́ pé bí ihò kí wọ́n jìnnà síbi tí ihò tó yẹ pé ó bá jẹ́ bí ìsà àbí ẹ̀kẹ́ bá wọn sóyè àbí à ń fẹ́ tọ̀ ní kí wọ́n má tọ̀ sí bí ihò àbí sà. So ẹ̀kọ́ tó wà ń bẹ̀ ni pé bóyá nínú àwọn haram àwọn bíi nǹkan olóró ó lè wà ń bẹ̀, bóyá ìṣà rẹ̀ ní kéèyàn mọ̀, ó lè jẹ́ bí ejò, ó lè jẹ́ bí nǹkan mìíràn tó pé ó jẹ́ bí nǹkan bí olóró sóyè. So tí òun yẹn ń tọ̀ báyìí sílẹ̀ tó ṣe kí wọ́n kàn jáde bí ndífà tó yẹ pé wọ́n kàn rush jáde ni. So ẹ pé òun náà nínú kọ́ gbèrò àti ṣé ń tọ́ lè ṣe àyíkọ́ pé bó kàn sí jáde ọkàn òun ò gbèrò kó àti ṣé ń tọ́ lè ṣe, ṣùgbọ́n ọkàn jáàmù sóyè. So ó ń tọ̀ lè ó lè ń jọ ń tọ̀ bá tọ́nà àbá ní yóò lè sára bìkú rẹ̀. So especially lọ́wọ́ pé tọ́ bá ba àbí kìíní sẹ́yìn pé yóò rò pé báyà nǹkan kan fẹ́ pa òun náà ni. So báyà pé ìgbẹ́ náà sì ni. So that mẹ́rin wọ́n sì sọ pé báyà ó lè jẹ́ ihò àlùjànnú tó yẹ pé sẹ́yìn pé àwọn àṣẹ bẹ́ẹ̀ èèyàn ní òun náà lánàá, so that ẹni tí ọba aláforíjì nù wọn àbí tí ọba sọ pé kìíní so ó lè fẹ́ jẹ̀sán wọn náà kó fi ṣẹ̀sán àbúrò àbúrò tó dá so yẹ so ó jẹ́ pé ìtọ́ba jẹ́ bí fẹ́kúbò ihò àbí bí ìṣà, so èèyàn láti ṣe kìíní, Èèyàn láti jìnnà sí. Kọ́dà ká ti sọ pé kò sí tó lè pààyàn lá tó lè ṣèyàn sùtá ń bẹ. Wọ́n máa fẹ́ pé ẹ̀dá Ọlọ́run kan náà lọ́wọ́ àbẹ̀ kọ́dà pé kì í ṣe kan tó lè ṣèyàn sùtá pé yọkàn fájà lásán ni. Èèyàn pé yẹn náà ti ní lànà níbi ilé ẹ̀ tó wà, níbi àgọ́ ẹ̀ tó wà. Tọ́wọ́ pé bí èkúté lásán ni, àbí kí ní ká tẹ́ kókò ní nìyẹn la, àbí ehoro lásán tí ò lè nìyẹn la lápèjúwe. Lásán pé yẹn nílà yẹn á tọ̀ síbẹ̀, wọ́n pé yẹn nílànà, àbí yẹn yàgbẹ́ sí lórí èèyàn nílànà sóye so that kò dára rárá, wọ́n jẹ́ pé yẹn ó jìnnà sí irun kaba torí pé ní ẹ̀dá láti jìnnà sí àbòsí, ó sì láti jìnnà sí gbogbo tó bá jẹ́ ènìyàn fún ẹ̀dá mi yòókù sóye wa. So odò ẹ̀rí tí wọ́n ká má nira la, ká má ní kankan la, ó kó sí odò yíkéyìí ẹ̀dá náà ló fi jẹ́ pé ẹranko tí yẹn bá jẹ sóye. So tí ẹ bá jẹ́ pé wọ́n bá fẹ́ lo nǹkan mi nínú tí sẹ́rẹ́ àfa ìrẹ́lẹ̀, èèyàn gbọ́dọ̀ pa tí èsì pé tó lè nìyẹn la sóye. So èèyàn sì gbọ́dọ̀ mú ẹranko kó wá sọ pé wọ́n máa fi tọwọ́ kọ́lá bí èèyàn jẹ sóye. Náà nínú ẹ̀kọ́, nínú tó jẹ́ ẹ̀kọ́, nínú àwọn ẹ̀kọ́ nù. Bákan náà nínú ẹ̀ náà ni pé tó bá jẹ́ pé èèyàn fẹ́ lo àbí èèyàn bá ń ṣe bẹ̀rẹ̀, àwọn olùmọ̀mí wọ́n fẹ́ kí èèyàn rọra bẹ́ǹ sí kí wọ́n rí dá sí ẹgbẹ́ òsì báyìí. Wọ́n torí pé tí wọ́n bá rọ̀gbọ̀ fún sẹ́gbẹ́ òsì tí bá ń ṣe bẹ̀rẹ̀, wọ́n ní òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ láti fẹ́ kí ìgbẹ́ jáde. Ìyẹn ní odò ọ̀nà tí wọ́n fi ń kọ́tọ́ di pé àwọn akátá ń lò sí kótó dé nìyẹn o sóye. So wọ́n náà ní ẹ̀jẹ̀ kọ́rọ̀ láti pé kí nǹkan tó lè jáde ní ara yẹn. Hadith kan wá, hadith wa ń bẹ̀ ṣùgbọ́n hadith wa dọ̀ ẹ́. Ṣùgbọ́n lórí tí wọ́n sọ, tó bá jẹ́ pé à ń tọ́jú kẹta jírí wa bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pé táwọn èèyàn téèyàn bá ra dẹ̀dẹ́sẹ̀gbẹ̀ kan sára alákòóso báyìí tó rí láti sọ sí àkóso báyìí pé yóò jẹ́ kí ìbẹ̀rẹ̀ jáde dáadáa, kò sí tó bá níbẹ̀. Ṣùgbọ́n nípa hadith tó wá ń bẹ̀ ọ̀lẹ̀ so kí ẹ lè ṣẹlẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n tó yẹ pé bá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, so kò sí tó bá di pé kí wọ́n ṣe bẹ́ẹ̀ nígbà tí wọ́n bá ṣe bẹ̀rẹ̀. Nínú ẹ̀kọ́ tó wà ń bẹ̀ náà ni pé èèyàn fẹ́ ṣe bẹ̀rẹ̀ àbọ̀ fẹ́ tọ̀, nítorí bá jẹ́ pé wọ́n kọ orúkọ Ọlọ́run àbá sí, kálẹ̀ yẹn ní òkà lọ́wọ́ tí wọ́n kọ Allah sóyè, kátó sọ pé wọ́n kọ la ilaha illallah, so èèyàn láti yọ. Torí pé ní hadith wa Musnad bin Majah àti Musnad ni pé anabi sallallahu alaihi wasallam ó ní tó bá fẹ́ wọ tọ́lẹ̀tì wọ́n fẹ́ gbé ṣe bẹ̀rẹ̀, yóò ra yọ òkà tó wà lọ́wọ́ ẹ̀, torí pé òkà tó wà lọ́wọ́ ẹ̀ wọ́n kọ sí pé Muhammad Rasulullah sóyè, so that yóò ra yọ sallallahu alaihi wasallam. Látara bẹ́ẹ̀ ní tó bá tún ní tọ́wọ́ rẹ̀ bá tún ju bẹ́ẹ̀ lọ, lápèjúwe èèyàn dé nǹkan kan sápò àbí èèyàn dé nǹkan lọ́tẹ́ pé wọ́n kọ àyà Kùránì sí odidi àyà, kátó sọ pé odidi súrà, kátó sọ pé odidi Kùránì, èèyàn láti gbé síbì kan àbí kí wọ́n gbé fún nǹkan kan bá wọn fi sí wọn. Àwọn olùmọ̀ọ́ ní ayé bá ma èèyàn lè má níbi tí wọ́n gbé fún jọ́ mi, àbí èèyàn lè má rẹ̀ ní tí ó gbé fún, àbí pé èèyàn lè má rí ẹni tó lámà náà tí wọ́n lè gbé nǹkan sọ́wọ́. Wọ́n ní tí wọ́n bá lápò kọ́ ọ̀rọ̀ àbí sápò, bí àti pé wọ́n ti fi àpò náà ṣe kí ni ó ti fi gàtọ́ rẹ̀, ó ti fi bòónù. Kọ́dà bó ṣe pé tí ọ̀bá dìkan tó bá sí fìlà kọ́ra dé, kọ́ra dé sí rí báyìí, kọ́ra dé fìlà sí máa lórí, so ó ti di ààbò rẹ̀ nu. So yẹ tó bá yẹ pé kàtí wọn kọ́ríkọ́ Ọlọ́run bá sí tí èsì bí alukoran tí èsì bí kìíní ẹni kọ́lá yẹn lè fi sẹ́nu bí òkà èèyàn rà fi sẹ́nu báyìí tí ọ̀bá débi tí ó tẹ̀ tọ́jú ẹ̀sìn. So yẹ àbí bí owó tí wọ́n kọ lápẹjọ kan kọ́ríkọ́ Ọlọ́run bá sí, lápẹjọ bí ríálì Saudi Saudi kálọ̀ kan kọ́ríkọ́ Ọlọ́run bá sí lápẹjọ rẹ̀ ń sọ lápẹjọ rẹ̀ sọ, àbí bí ẹni o, àbí bí owó náírà bíi kálọ̀ kan kọ́ríkọ́ Ọlọ́run bá sí, àbí wọn kọ́ kálọ̀ kan kọ́ Muhammad Rasulullah, so ọlọ́wọ́ ọkọ̀ tó lọ́wọ́ èèyàn ara tọ́jú ẹ̀sẹ̀ lápẹjọ rẹ̀ ẹ̀rọ kìí sọ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí wọ́n mú látara hadith yìí. So tí nínú ẹ̀kọ́ tó wà ń bẹ̀ ni pé tí wọ́n bá ti wọn lọ lórí ṣe bẹ̀rẹ̀, tí wọ́n bá ti wọn lọ lórí ṣe bẹ̀rẹ̀ àbí ẹ̀fẹ́ lọ lórí tọ̀, ọwọ́ àánú ṣẹ̀ríà pé kéèyàn wá aṣọ Ọlọ́run ọba kúrò níbi aburú àwọn oṣù. Òun gbọ́dọ̀ tó wà ní sọ ìhẹ́ ni pé Èèyàn sọ pé Allahumma inni a'udhu bika minal khubuthi wal khaba'ith. Ìrọ̀lọ́wọ́n bá mọ̀ ń wáṣọ rẹ kó níbi àwọn èṣù kéékèèké, wal khaba'ith àti àwọn èṣù ńláńlá. Àbí al-khubuthi mọ̀ ń wáṣọ wọ́n mọ̀ ń wáṣọ rẹ kó níbi àwọn akọ èṣù, al-khubuthi àwọn akọ èṣù, wal khaba'ith àti àwọn abo èṣù. Torí pé ní owó tí wọ́n ti máa ń ṣèbẹ̀rẹ̀ wọn àbí tí wọ́n ti máa ń tọ̀, níbi táwọn èṣù máa ń wà ní o. Bẹ́ẹ̀ ni owó tó ti jẹ́ pé ààyè ẹ̀gbin kọ́nà kó fi ṣẹ̀ṣọ́ wa bí ó bá burú tí ó dá. Anábì sọ pé sallallahu alaihi wasallam, inna hadhihi al-hushusha muhtadara. Àwọn ibi tí wọ́n ti máa ń ṣe bùkátà yìí tí wọ́n máa ń ṣe bẹ̀rẹ̀ bí wọ́n máa ń tọ̀, ayé yahtaduruha ash-shayatin, àwọn èṣù máa ń wà ń bẹ́ẹ̀. Tí wọn bá ti wá rí ọdún yẹn pẹ̀lú ògo Ọlọ́run ọba, khalas, Ọlọ́run bá fi sọ yẹn, Ọlọ́run bá ṣe kìnnì yóò fi sọ yẹn. So èyí wọn kan tí ẹ̀yìn bá fẹ́ wí nínú kọ́ ẹ́ pé ibi tí wọn ti fẹ́ ṣe bẹ̀rẹ̀ wọn àbí wọn ti fẹ́ tọ̀ wọn, wọ́n á pèpè rẹ̀ fún bẹ̀rẹ̀ náà àbí fún tọ̀. Tẹ́kọ̀ wọn á pèpè rẹ̀ fún pé tí wọn ibi tí wọn máa ń ṣẹ̀bẹ̀ pápá tí wọn wáyé, ibi tí wọn máa ń tọ̀ sí, ibi tí wọn máa ń yàgbẹ́ sí. Tí wọn bá fẹ́ wọ ọbẹ̀, kí wọn tó dé dàgígá lèyìn tó sọ pé Allahumma inni a'udhu bika min al-khubuthi wal-khaba'ith, èyàn ti wí àdúrà. Kìí pé bá tí wọn bá débẹ̀ yẹn tí wọn ti débẹ̀ yẹn ti dá ayé ẹ̀gbin nù, yẹn ti gbọ́dọ̀ ṣe rántí Ọlọ́run ọba níbi ayé ẹ̀gbin. Bọ́dọ̀ ẹ̀ pé àwọn onímọ̀ kan sọ pé kò sí tó bá níbẹ̀ sùn dán rárá, nítorí àwọn ni pé tí ẹ bá ti súnmọ́ bẹ́ẹ̀ lẹ́ẹ̀tì wí. Bí bàtẹ́ pé èèyàn ń tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà nìkan bí a sì máa bá a bọ̀ insha Allah ta'ala sóye. So ṣùgbọ́n tó bá yẹ pé ibi tí wọ́n fẹ́ tọ̀ sí wọn àbí ibi tí wọ́n fẹ́ yàgbẹ́ sí wọn, kì í ṣe pé wọ́n pèpè rẹ̀ fún, kì í pé wọ́n máa ń yàgbẹ́ bí àgbẹ̀ máa ń tọ̀ bẹ́ẹ̀. Ọba òǹtọ̀ ń lẹ̀ ní, ọba òǹtọ̀ ń lẹ̀ ní pé kó wọ́n tọ̀ bẹ́ẹ̀, wọ́n yàgbẹ́ bẹ́ẹ̀. Irú òǹtọ̀ ǹjọ́ tọ́kọ́ wí àdúrà kó tó débẹ̀ àbó lè wí gbẹ̀ tuntun? Ọ̀rọ̀ méjì làwọn onímọ̀ sọ, wọ́n ní kó tó débẹ̀ ọkọ̀ díẹ̀ tó débẹ̀ báyìí ní òwì. Ọ̀rọ̀ kejì ni pé ó tọ́kọ́ wí lẹ̀ nígbà torí pé àyè yẹn kókó sí àyè ẹ̀gbin nípìnlẹ̀. Ọmọ ọba àwọn délẹ̀ lórí fẹ́ tọ̀ síbi àbí wọ́n fẹ́ yàgbẹ́ bẹ́ẹ̀. Kọ́lá báyá táyà lómi bá ń bẹ̀ náà ń bọ̀lẹ̀ ń tọ̀ sí wọn. So àbí bọ̀lẹ̀ yàgbẹ́ sí wọn bọ̀dá àbí sìsá ń bọ̀lẹ̀ yàgbẹ́ bọ̀lẹ̀ ń tọ̀ sí wọn. So yẹ so that wọ́n ní bẹ́ẹ̀ ìlú bẹ́ẹ̀ wọn tó yẹ kó bá ọba ti débẹ̀ ó lè gbà tó bá débẹ̀ nǹkan náà ló lè wí àdúrà yẹn. Náà tí ọba jẹ́ pé irú tọ́lẹ̀ tí àmọ́ ní gẹ́gẹ́ bí tìgbàlódé ń sìn, tọ́lẹ̀tì lọ́wọ́ àmọ́ sáà ń sìn, tọ́lẹ̀tì yẹn lápèjúwe sọ sẹ́yìn pé kò sí nǹkan tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ pé wọ́n ń ṣe bẹ̀rẹ̀ àbí wọ́n ń tọ̀ lọ níbẹ̀. Kí pé wọ́n àwọn ọbẹ̀ kó tó sọ irú kíkẹ́ àti ọbẹ̀ ní túmọ̀ sí pé idha dakhala al-khala kana nabiyyu sallallahu alaihi wasallam idha dakhala al-khala'a qala allahumma inni a'udhu bika min al-khubuthi wal-khaba'ith. Àbí tẹ́nì kankan yín bá fẹ́ tó bá fẹ́ ẹ̀hẹ́n, so nítorí sí pé tí ọba táwọn bá fẹ́ wọlé nù, ay idha arada an yadkhul, tó bá fẹ́ wọlé nù, so yẹ nítorí sí pé wọ́n bá fẹ́ wọ bẹ̀ ní kéèyàn wọlé, èèyàn ní wọ èèyàn ní wí bẹ̀ nígbà náà. So ara àǹfààní tó wá ṣe ní hadith yìí ni pé ọmọ tó wá ti ń jẹ́ àyẹ̀gbin, àwọn èṣù máa ń wà ń bẹ̀. Ká máa try ká máa ṣèmọ́tótó àwọn àyíká wa. Bẹ́ẹ̀ náà níbi tó wá dọ̀tí sóye, torí pé àwọn èṣù ẹni ìdọ̀tí ni wọ́n. Àwọn èṣù kíni ẹni ìdọ̀tí ni wọ́n sóye. So that tọ́ílẹ̀tì tí wọ́n kálukú sí ń lò náà, kọ́dà bóyá pé wọ́n ń ṣe bẹ̀rẹ̀ ṣe níbẹ̀ kí wọ́n máa ní tiẹ̀ ìgbà tó débẹ̀ tí wọ́n fẹ́ wọ̀ kí wọ́n máa ṣe àdúrà yìí tí wọ́n bá ṣe ọlọ́run fi ṣe sọ̀yàn kí wọ́n tó wá wọ bẹ̀ ṣe pé èyàn láti bọ̀rọ̀ alẹ́ bá fẹ́ yàgbẹ́ lọ́wọ́ pé tọ̀ ni ó pọ̀sí níjọ́ nítorí pé kùnrin ni ó lè má bọ̀ ọgbàrá sóye, wọ́n lè má bọ̀ ọgbà ọgbà ṣòkòtò, ẹlòmísì lè bá ọgbà ṣòkòtò ń jọ mi. So ẹ̀ ń túmọ̀ sí pé tí ẹ bá ṣe pé tó láàbò tó gẹ́gẹ́ bí inú ilé, èyàn láti lọ jìnnà kò sínú ládàbí ọkùnrin ọkàn náà ọjọ́ ara ẹ̀ kọ́kàn máa tọ̀ bẹ́ẹ̀, àbí kọ́kàn débi kan, àbí kọ́ pé yọ kẹ́yìn sáwọn kan, yọ kọjú sáwọn kan, bẹ́ẹ̀ bí ti ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ ń sìn. Kọ́lá tẹ má gbàlagbà tẹ mọ́ mẹ́kẹ́ subhana lálàbẹ̀ sóye, yọ kọ́ kẹ́yìn sáwọn kan, ó sì kọjú sí àwọn kan, bẹ́ẹ̀ pé obìnrin tí bá ń bọ̀ Tí ìbá kátó tó bá rẹ jọ́lẹ̀ àbí tó sáré gbójú, so ó lè máa yóò rẹ̀. Àìkí àìkọ̀dá àìlẹ́kọ̀ọ́ so kọ́dà níbi tí èèyàn expect ẹlẹ́mìí ọmọ tọ̀ síbẹ̀ tẹ́ pé ibi tó wọ́pọ̀ dé, èèyàn máa pèsè fáànù náà irú àìní ti ju òòlù, irú àìní ti ju òòlù tí ọba sọ́dọ̀ pàṣẹ ó mú yàn. So yẹ kéèyàn ní ti ju, kéèyàn ti ju Ọlọ́run ọba, kéèyàn ti ju Ọlọ́run ọba, kọ́ máa máa ṣó òhò rẹ̀ sẹ́ni tí ọ̀tọ̀ sí. Bẹ́ẹ̀ náà lóbìnrin gan bá subhanallah làbẹ́ níbi táwọn èèyàn lákàkúndé kò bá mu rárá. Ìgbọ́lẹ̀ yóò tó ara bọ́ aṣọ èèyàn kọ́ lọ bí tó jìnnà náà téèyàn ti ní rí yàn ibi tó pamọ́. So ẹ̀kejì, tí a máa fẹ́ bọ́ sọ tí a bá débẹ̀ gan, kì í ṣe pé èèyàn máa bọ́ sọ èèyàn máa sọ yẹ rárá. Níbi tí a bá ti débẹ̀ yóò sì ra ṣe bẹ̀rẹ̀ àbí tó ra tọ̀, yóò sì tábà, yóò sì dìde. So torí anabi sallallahu alaihi wasallam ṣe bẹ́ẹ̀, ibẹ̀ ní ó ti ra bọ́ṣọ, ibẹ̀ tí ó ra sóyè tánú ló sì bẹ̀rẹ̀ sallallahu alaihi wasallam. So tí èèyàn bá ṣe yẹn tán, tó bá yẹ pé èèyàn fẹ́ wọ tọ́ílẹ̀tì náà, tí wọ́n bá fẹ́ bọ́ṣọ wọn, rékò tí wọ́n máa ń ṣe pé bismillah la ilaha illa hu, rékò tí wọ́n máa ń ṣe tí wọ́n bá fẹ́ bọ́ṣọ, ọjọ́ pé wọ́n fẹ́ wọ tọ́ílẹ̀tì ní àbí àti fẹ́ bọ́ṣọ láàárín lóyún náà ni, kọ́dà pé ọkùnrin fẹ́ ṣiṣẹ́ ní pẹ̀lú ìyàwó ẹ̀, àwọn méjì láti ṣe rékò yẹn. Lórí pé anábì sọ pé sallallahu alaihi wasallam, Ọlọ́run ṣe bismillah, Ọlọ́run ṣe ní gàgá tí ó di àti pé kí èṣù ọmọ wo hòhò ọmọ ànábì àdámà. Tí wọn bá ti sọ pẹ̀lú ọ̀gá Ọlọ́run, èṣù nílé rí òhò yìí. Nígbà tí wọn máa ń bọ́ra sílẹ̀ láì ṣe wíkìrì yẹn, ó léwu, èṣù lè máa rí òhò wọn definitely, ó lè máa dé káàkiri wọn kọ́ sọ wọn bẹ́ẹ̀. Wọ́n làwọn àwọn ọ̀gbọ́n ní sọ pé ara tó àbí tẹ́ pé tí ẹ bá rí pé ẹnìkan wọn ní apàdé ẹnìkan níbì kan lẹ́yìn ìgbà tó ti kú, wọ́n ní àwọn tí wọ́n máa ń wẹ̀ náà ń hò àbí tí wọ́n wọ́ọ̀rì àbí tí wọ́n tí wọ́n ní ṣèrántí Ọlọ́run, tí wọ́n ní ṣèrántí Ọlọ́run, tí wọ́n máa wẹ̀ ní tí wọ́n máa jára wọn sí òwò. So irú wọn ní káwọn máa gbé fọ́tò wọn fi ń jọ mi sóye. So táwọn lọ́mọdé kan máa kún fàdí pé àwọn aríṣẹ́kù lájájá, so káwọn lára ẹ̀mí ọ̀rọ̀ pálí jẹun lórí àbí so àbí àjọ̀nú gbé sóra lájájá. So ó sì lè jẹ́ pé agreement tí tọ̀hún ní pẹ̀lú àwọn àlùjànnú bá ní àwọn àlùjànnú tí ń lò, táwọn náà ṣe fìtínà, tí wọ́n fi eléyìí ṣe fìtínà lẹ́yìn rẹ̀, táwọn rò pé bá wọn rí ṣẹ́kù lájájá pé ṣẹ́kù lájájá tún wáyé. Nígbà tí ṣẹ́kù lájájá ọ̀dára ẹ̀dá yóò sì wá tún wá dáyé wá. Ọlọ́run tó dájú pa ẹ̀yàn bá ti kú khalas, Ọlọ́run jẹ́ ká yà pé hayatun barzakhiyya adé tún máa ṣẹ̀mí títí di ọjọ́ ìbéèdè. Wa min wara'ihim barzakhun ila yawmi yub'athun. So now, so tí yẹn bá wà ń bẹ̀rẹ̀ tó bá fẹ́ tábà, nínú ẹ̀kọ́ tó wà ń bẹ̀rẹ̀ tí yẹn bá fẹ́ tábà, fẹ́ pé mi lèyàn bá fẹ́ lò, wọ́n fẹ́ kí ọkọ̀ bomi sí ọwọ́ ọ̀tún, sorry, ọwọ́ òsì wọ́n fẹ́ kí èèyàn fi tábà ọwọ́ òsì, torí pé Ànábì sọ pé sallallahu alaihi wasallam wala yatamassah biyamini, obìnrin tó bá fẹ́ tábà kọ́ máa fi ọwọ́ ọ̀tún tábà, ọjọ́ tí tábà ìtọ̀ ni o, àbọ̀tọ́jọ́ ti gbẹ ni o. Kọ́dà èèyàn gbọ́dọ̀ fi ọwọ́ ọ̀tún gbá nǹkan ọmọkùnrin yàn mú sóyè ìbílẹ̀ fẹ́ràn àfi tábà, bẹ́ẹ̀ náà lóbìnrin náà sóyè. So tí ọba fẹ́ tábà ní èèyàn kọ́ bomi sọ́wọ́ náà, sọ pé àǹfààní ibi àwọn ni pé kò ní jẹ́ kí ẹ̀gbìn yẹn ó lè lẹ̀ máa yàn lọ́wọ́. Ẹni tó bá kọ́kọ́ kọ́kọ́ fi ọwọ́ pa ibi tí ìgbẹ́ ti jáde sẹ́yìn pé yóò ṣe kíni. So tó bá ṣẹ̀ṣẹ̀ ń fọwọ́ yóò lè má ṣe kíni dáadáa, ọ̀nà sì lè kù lọ́wọ́ ẹ̀. So yóò fi ọwọ́ abomi sọ́wọ́ díẹ̀, so yóò ṣẹ̀ wá di pé tọwọ́ fi tutù, yóò ṣẹ̀ yóò máa ti tábà. Tó bá tábà tán bẹ́ẹ̀, tábà jẹun wọn ni yóò fi yẹ̀pẹ̀ tó dẹ̀ di pé àsìkò rí bí a ṣe kọ́ dé irú àsìkò wa yìí ni yóò fọwọ́ do yẹ̀pẹ̀, yóò bomi sí tí yóò fi di pé kò ní sí òórùn ìgbẹ́mọ́ níbẹ̀. Sóye tó bá yẹ pé tọ̀ ni kò ní àwọn àti tábà bá ṣe fún kò ní ìdíkò fọwọ́ do yẹ̀pẹ̀. Sóye wa, but lásìkò wa yìí, ẹni tó fẹ́ wọ tọ́ílẹ̀tì bí èyí ṣe náà ní kókó tó wọ bẹ̀, yóò ṣe àdúrà yìí, yóò sì ra bọ́ aṣọ ṣòkòtò lẹ̀ sóye, yóò sì lọ́wọ́ sí obìnrin náà yóò bọ́ ní tí ó bọ́lẹ̀, so yóò sì wọ bẹ̀, yóò sì ní tí ó ṣe, sóye, yóò sì jáde. Kó tó jáde yóò tọ́ bá tábà, yóò tábà bá ṣe yìí náà. Ṣùgbọ́n ọṣẹ tí máa ń wà lásìkò yìí láti prepared òkè ní ọṣẹ ti dó, ó ti dó fún iyẹ̀pẹ̀ tí wọ́n lò ń dà kan sóye, especially àwọn ọṣẹ tó tún lóorùn tí ń bẹ̀rẹ̀ pé ẹ bá lò tán láti bẹ̀, èyí tí wọ́n máa fi gbóòórùn tí ó ṣe Èèyàn kan máa dọ́rùn ọ̀sẹ̀ sẹ́ǹtì kọjá èèyàn kan máa dọ́. So èèyàn láti ṣe bẹ́ẹ̀. Ó jẹ́ pé ọdún ẹni tó bá ń tẹ́lẹ̀ gbogbo tẹ́lẹ̀ tó bá wà ń lé àbí ẹni tó bá fi tẹ́lẹ̀ síbì kan yàtọ̀ sílé bí irú mọ́ṣáláṣí báyìí, ó yẹ kí ọṣẹ wà ń bẹ̀. So mo lérò pé àwọn kọ́mítì wọ́n ti ṣètò orúkọ wọn síbẹ̀. Tẹ́ kán bá gbàgbé, wọ́n ti fi ọṣẹ síbẹ̀. Àwa náà sì lè ra ọṣẹ káfi kún ṣe Ọlọ́run bàtà wa ṣe pé tọ̀. Kọ́mítì gbàgbé nù wọ́yẹ, àwa náà rọṣẹ sí àwọn tọ́lẹ̀tì yẹn. Tó yẹ pé ẹni tó bá ti ṣe kí n tọ́jú kan ra fi fọwọ́ ń bẹ̀ so tí ò fi ní tọ́wọ́ rẹ̀ fi ní márùn. So tí èèyàn bá ṣe yẹn tán, tó bá jáde nínú àkáàtì tó bá fi ń ṣe, èèyàn sọ pé AlhamduliLlahi alladhi àfáàní, so AlhamduliLlahi alladhi azhaba anni al-adha wa àfáàní. Èèyàn sọ pé gufranak. Èèyàn lọ́kọ́ sọ pé gufranak kan sọ síwájú ọwọ́ ní hadith tó fẹsẹ̀ ní lẹ́bẹ̀ẹ́ so táwọn bóyá báwọn nínú olùmọ̀ hadith méjì sọ. Wọ́n ní ìtumọ̀ àti àbí sọ pé ànábì máa ń ṣe bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Wọ́n ní tánábì ń ṣe bẹ́ẹ̀ kí pé torí pé ó ṣẹ̀ṣẹ̀ kan bẹ́ẹ̀, torí pé ẹ̀rọ pé ànábì Ọlọ́run ṣe lẹ́nu tó Ọlọ́run ti ṣọ́kùn bí àṣìṣe sallallahu alaihi wasallam. Tó ń ti bẹ́ẹ̀ Ọlọ́run ti forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn, ní tí ó ṣe síwájú ẹ̀ tó ṣe sẹ́yìn, ní tí ó ṣe wájú ẹ̀ tó sẹ́yìn. Wọ́n ní tánábì fi ń sọ bẹ́ẹ̀ ni pé torí pé ànábì sallallahu alaihi wasallam máa ń dún ní má ìrántí Ọlọ́run bá gbogbo gbà. Kana nàbí sallallahu alaihi wasallam yadhkuru rabbahu wa yadhkuru Allah subhanahu wa ta'ala ala kull ahyanihi ní odò àsìkò. Ọ̀nà nígbà tí ń ṣe gáìtì lọ́wọ́ yẹn àbí ń ṣe kínní lọ́wọ́, so àbí ń tọ̀ lọ́wọ́, ànábì òsè yẹn kéèyàn ṣe èèyàn ṣe ìrántí Ọlọ́run bẹ́ẹ̀. Bí bàtẹ́ kọ́ ka àsìkò yẹn kún àsìkò pé ìkàkàn dínkù fún un ló fi wá ṣe ìtọ́ra àforíjìn, wọ́n fi gbé pé wòfúrọ́ ọ̀nà ìrẹ́ náà bá àforíjìn ọlọ́ọ̀bà àforíjìn yẹn ni pé àforíjìn. Ṣùgbọ́n àtọ̀sẹ́ tọ́jú ànábì sallallahu alaihi wasallam. So àwọn olùmọ̀mí sọ pé ó wí láti kókó bí kọ́ àwa ni wọ́n mọ̀ rẹ̀ lẹ́kọ̀ọ́ ni pé tẹ́ bá jáde ní tẹ́wọ̀n wí ni. So àwọn ti wá lọ́bọ̀tọ̀ so wíwí rẹ̀ ọba ọmọ dáadáa ẹlẹ́ṣẹ̀ ni wọ́n kọ́ lọ́n foríjì wa. Àwọn jáde òfurọ́nà kọ́ lọ́n foríjì wa o. Èèyàn tó wá fi kún pé gẹ́gẹ́ bí kìlómítà wa AlhamduliLlahi alladhi adhhaba anni al-adha wa afani. Mo rí kọ́ lọ́wọ́ bá tí ọba ń ti ẹ̀gìn yìí jáde o, tó bá mú jáde o. Al-adha àwọn máa ń lò fún tọ̀, wọ́n sì máa ń lò fún ìgbẹ́. So ìmọ̀nìpìlẹ̀ ṣùtá ní jẹ́ bẹ́ẹ̀. Ṣé ẹ̀ràn pé tó wà nínú yẹn tọ́nà bá yẹn tọ́nà bá yẹn ti jáde o, tó wà ní yẹn tọ́nà bá yẹn ti jáde o, àbí tọ́nà bá yẹn ti jáde. Ṣé ẹ̀ràn pé tí ó bá jáde ṣùtá ńlá mà ní àbí ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ni? Subhanallah lẹ́nu tí wọ́n bá ní yòó rí bẹ́ẹ̀ fún dẹ́rẹ́ tàgán kò ní gbádùn, tí wọ́n ń pè ní imsak ní bá pé kò rí bẹ́ẹ̀ yá kò ní gbádùn bá. Ẹ rí i pé oúnjẹ lọ́mọ àwọn àbá tí ẹ bá rí pé kò lè ṣe kọ́ máa jẹun, kò lè ṣe kọ́ máa jẹun, bàbá tí sọ fún ọjà kátó pé wọ́n fi bí àwọn eléyìí náà kó tó di pé òun tún jẹ kàn mí. So bí kò lè dé kátó pé ìjọba rí tí ìjọba rí rárá àbí pé ọba wa ṣe kan bẹ́ẹ̀ náà nìkan náà kọ́ ṣọ́ àmẹ́. Wọ́n fi jẹ́ kókò sáré kan tó bá rẹ̀ ń jọ mi, wọ́n ní ọ̀nà kan bá kì í tán pé tí wọ́n sá ti tọ́jú ẹ̀ tí ó fi rí ìpínlẹ̀ fi jáde. Rárá, hikma ti ń lẹ́bi àdó àwọn pé mo dúpẹ́ fún Ọlọ́run bá tó bá ń ti jáde, ọmọ ẹgbẹ́ jáde, ìtọ́ jáde, ṣùtáyì ẹ pé tó bá ń jáde ìyẹn lè parun, ìyẹn lè dára rẹ̀. Wà á fáànì tó sì wò mí sàn, tó sì wò mí sàn, tó sàláfà fún mi. Torí pé tí gbàgbá jáde lára yẹn, tó gbàgbá jáde kí ni èèyàn lè parọ́ fún yẹ, èèyàn gbádùn. Ah, wọn kálukú náà ni máa ń ṣe. Títọ́ bá díẹ̀ tí ò ti ráyè tọ̀, ṣé yóò gbádùn? Bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ kéde pé ó mu gan o, kéde pé ó ti mu gan o. Títọ́ bá ń dẹ lómi yóò máa pàlẹ́ ìlú bí ìgbà tí ọlọ́pàá lọ sí ń bọ̀ ni. Ọ̀dà ẹ máa sàgbára gbádùn ni àwọn kan ṣàmù ṣe gátà sọ pọ́n méke. Bẹ́ẹ̀ náà nìtọ́ náà abẹ́rẹ́ náà nìgbẹ́ náà. Ṣe àti àáfíà gan àláfíà ni. Jíjáde rẹ̀ jíjáde àláfíà ni. Jíjáde tó bá jáde àláfíà ni. Lórí inú ẹ̀kọ́ tó wà náà ní kíkí òwì bẹ́ẹ̀. So ṣùgbọ́n kẹ́ bá sọ pé ìmáfi ọwọ́ fún tábà yẹn, àwọn olùmọ̀ sọ pé kíkọ́ tá náà bí kọ́ kíkọ́ tí èèwọ̀ ni òun gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Àwọn kan sọ pé rárá, kí ṣe tèèwọ̀. Ànábì fi kọ́ alẹ́ kọ́ ni pé ìmáfọwọ́ fún tábà lọ da ju kí wọ́n fi ọwọ́ fún tábà lọ. Ṣùgbọ́n tó fojú hàn ní ẹtí tó tẹ̀wọ̀n ní tí wọ́n wí ni pé haram ní kọjá kí wọ́n fọwọ́ fún tábà.
Fẹ́ni tí ó bá ní ọwọ́ méjèèjì. Ǹjẹ́ tí ó bá lọ́wọ́ méjèèjì, sóye nítorí bá nínú ìwé ìtaba, la yukallifu Allahu nafsan illa wus'aha, sóye wa, ìyẹn yàtọ̀, sóye. So ìyẹn jẹ́ tí a bá fẹ́ lo omi. Tó bá jẹ́ pé èèyàn fẹ́ lo òkúta, àbẹ́òkúta lèèyàn rí, sóye, wọ́n ní ọtọ́kẹ́ lo òkúta láti fi tábà ìgbẹ́ àbí tọ̀, èyí ń fọkùnrin, èyí ń fọkùnrin. So inú madam alimami Malik rahimahullah, wọ́n ń pè bá jẹ́ pé tọ̀ wọ́n bá fọ́n ọba fọ́n ká, tó yẹ pé tọ̀tọ̀ bá fọ́n káàkiri báyìí, bí ìgbà tí wọ́n ti ó sì bọ̀ kínní, tí wọ́n bá tiẹ̀, tí wọ́n bá ó sì tẹ́ tí wọ́n bá sọ di báyìí, tí wọ́n pé omi bẹ́ẹ̀ fọ́n ká, ìtọ̀ tó bá rí bá àwọn nira, èèyàn lè fòkúta tábà. Tí wọ́n pé tó fọ́n ká, ó ti tayọ àyè, ó ti tayọ àyè tó ti jáde. So wọ́n ní irú eléyìí kò lè fi omi òkúta tábà irú ọkùnrin bẹ́ẹ̀ títọ́ rẹ̀ bá rí bẹ́ẹ̀ sùn lọ́dọ̀ ẹ̀kọ́ bá kàn jáde lójú ibi tó ti jáde, ó lè lo òkúta. Bẹ́ẹ̀ nínú madhab alimami Malik, wọ́n ní obìnrin kò lè lo òkúta fún tọ̀tẹ̀ torí pé ní bí tí wọ́n ṣe ń jáde yàtọ̀. So àyè títa ń gbà jáde ó yàtọ̀. So bẹ́ẹ̀ náà ni tí ìgbẹ́ bá jáde lára ọkùnrin gan náà, so àbí lára obìnrin tó yẹ pé ọwọ́ àmọ̀tá ṣe tó yẹ pé ìgbẹ́ ọlọ́mi tó ń fi so tó yẹ kí máa fán, so tó yẹ pé ó lè káàkiri tó yẹ pé kọjá àyè wọn, ní òkúta lásán, òkúta kò lè tó yàn láti kí wọ́n fi lò, kí wọ́n fi mára. Ṣùgbọ́n nípa tí wọ́n yí pé ǹjẹ́ obìnrin lè lo, táwọn sọ pé obìnrin lè lo òkúta láti fi mára níbi ìtọ̀, so àwọn làwọn rí bẹ́ẹ̀, àwọn onímọ̀ mi rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé kò fa kábi tó yẹ ọkùnrin, kò sí nǹkan sọ, kò sí tó bá níbẹ̀, tó yẹ pé kò ju ibi tó ti jáde lánàá, obìnrin náà lè lo òkúta, bọ́kùnrin náà bí ọkùnrin náà sì lè lò. Wàjáza listijmaru min bawli zakar wa gha'itun la man kathira min tashar, gẹ́gẹ́ bí alimami Ibn Ashir bó ṣe wí. Masala ta sọ́nsìn lọ́rọ̀ akọlórí ó ní wàjáza listijmaru min bawli zakar wa gha'itun la man kathira min tashar. Ó tọ́ kí ọkùnrin ó fi òkúta tábà, alistijmar ìlú òkúta láti tábà nàbí tó bá dúró nípò òkúta tí fún ìtọ̀ àti ìgbẹ́, ǹgbẹ́ kìí ṣe pé tí ìgbẹ́ bá tó bá fọ́n kátẹ́ pé sóyè ẹ̀ so that àbí tó bá fọ́n ká náà sóyè wa. So now tí èèyàn bá fẹ́ lo òkúta wọn, èèyàn máa lọ tọ́kẹ́ ju mẹ́ta lọ, gẹ́gẹ́ bí àwọn Ṣàfíyà ṣe àwọn madhab Imam Shafi ṣe rí àti madhab al-Imam Ahmed bin Hanbal, kí wọ́n má jọ kéré ju mẹ́ta lọ. Ìyẹn ni pé tí wọ́n bá lọ ẹyọ kan tó àbí tó lọ méjì, tí wọ́n bá dá ẹ̀tọ́ yẹn tí kàn dá tí o sì nǹkan bẹ́ẹ̀, àbí kéèyàn ó ṣe kíni, kéèyàn ó lo kẹta. Nítorí pé kéèyàn máa lo tó kéré ju kẹta lọ, kéèyàn máa lo tó bá kéré ju mẹ́ta lọ, kọ́lá bí ó bá ti mọ́ méjì bá ti mọ́. Tó bá jẹ́ pé èèyàn wá èèyàn lo kẹta kò má náà, tó yẹ pé èèyàn lo kẹrin nù, tó yẹ pé mẹ́rin ló bá dá ẹ̀tọ́, èèyàn láti fẹ́ ọ̀kan lékún yóò jẹ́ márùn. Tó yẹ pé mẹ́fà ló bá dá ẹ̀tọ́, èèyàn láti fẹ́ ọ̀kan lékún yóò ṣe kíni. Èèyàn bá àwọn bàbá ń gbọ́ mi nà, èèyàn bá àwọn bàbá ń gbọ́ wọ́n ní èèyàn bàbá yẹn ń gbọ́ bàbá yẹn. Tó yẹ pé mẹ́fà ló bá dá ẹ̀tọ́, èèyàn fẹ́ ọ̀kan kún yóò jẹ́ méje. Tó yẹ pé méje ló bá dá ẹ̀tọ́, èèyàn fẹ́ ọ̀kan kún yóò jẹ́ mẹ́sàn-án. Ìyẹn ni pé èèyàn fẹ́ ìtàr, èèyàn fi ẹ̀yọ̀ kan lékún lọ́dọ̀ àwọn ta nìyẹn, lọ́dọ̀ àwọn Shafi'iyya àti Hanabila. Lọ́dọ̀ àwọn Hanafiya àti Malikiya, àwọn gbogbo nǹkan tó bá ti dá ẹ̀tọ́, tó bá ti má àyè yẹn, kọ́dà bí kò tó mẹ́ta, khalas, ó ti mọ́nà nù, kò nídìí kéèyàn fi kéṣe dandan kéèyàn fi ẹyọ kan lé, kéèyàn fi lékún mẹ́ta. Bẹ́ẹ̀ náà tọ́lá pé mẹ́ta bá máa, tọ́lá pé mẹ́rin lọ́ba máa, kéṣe dandan kéèyàn tún fi ẹyọ kan lékún. So yé, so that ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ òun náà ni pé anabi sallallahu alaihi wasallam ọ̀sán hadith Salman Farisi wípé Yahudi kan lọ́wọ́ bá, Júù kan lọ́wọ́ bá pé ẹ̀yin ẹ̀sìn pé anabi ọkọ̀ yín gbogbo nǹkan. So lọ́bi jẹ́ pé ó yẹ kí Muslim máa prepare kalẹ̀ anytime kọ́mọ̀ nípa ẹ̀sìn dáadáa. Èyí tí Mùsùlùmí wọn wà láàrin àwọn ẹlẹ́sìn kèfèrí mi àbí ẹlẹ́sìn Christian àbí ẹlẹ́sìn Júù ni, tó yẹ pé tí ó wà nípa ẹ̀sìn ẹ̀hàn tí ó máa ti dúgbà tí ó máa nípa ẹ̀sìn ẹ̀ rẹ́pẹ́ntì máa dá lójú mi lẹ́ tí ó wà dákẹ́ sóye So àbí ẹlòmíì ọ̀gá wọn ti dùn gan lọ́dà náà máa lọ church yóò fẹ́rẹ̀ máa bá wọn lọ níbi tí tìjú mú dé ìgbà tí wọ́n mọ̀ nípa ẹ̀sìn. So ìkátà sọ pé wọ́n bá dá nǹkan mi lọ ẹ wọ́n Yahudi yóò bá ó ní ẹ sọ pé ànábì yẹn kọ́ yín gbogbo nǹkan, ó ní bẹ́ẹ̀ ni ànábì akọ àwọn gbogbo nǹkan pẹ̀lú confidence, ó ní bẹ́ẹ̀ ni ànábì akọ àwọn gbogbo nǹkan, ó ní tẹ́ ẹ má bàa ti ń tábà níbi tí òtún sọdé kan tó bá sọ́jú bẹ́ẹ̀ lọ, kọ́lá tẹ́ ẹ má bàa ti ń tábà ànábì òfin kankan kò fi kankan láti má kọ́ wa sallallahu alaihi wasallam. Ní ti ń jẹ́ kí wọ́n gba kí wọ́n ṣe yìí pẹ̀lú Islam nìyẹn. Ìyá ni kọ́lá ti mọ ẹ̀sìn kọ́lá ti ń sọ má jẹ́ kankan ní ẹ̀ kọ́lá bọ́jẹ́ pé ọ̀nìkan àwọn jẹ́gọ́rùn ọ̀nìkan lọ́wọ́ àńbẹ̀ ọjọ́ máa pẹ́ ọkùnrin ní ẹ mùsùlùmí gidi ní ọ obìnrin gidi ní ọ so ọjọ́ sìn ẹ̀yẹ ẹ̀. So ó ní tẹ́ ẹ má bá wọn fi ń tábà, ó ní ànábì sallallahu alaihi wasallam ẹni tó sọ ń bẹ̀, ó ní ànábì ní kí àwọn má fọwọ́ fún tábà sallallahu alaihi wasallam, kí àwọn ọ ní káwọn máa tábà káwọn bá tọ̀ tọ̀ káwọn máa tábà níbi tọ̀ káwọn máa tábà níbi gbẹ káwọn ó sì má fi ọwọ́ tún tábà sallallahu alaihi wasallam. Táwọn bá sì fẹ́ tá lo òkúta láti fi tábà káwọn máa fi tó kéré ju mẹ́ta lọ tábà. Ṣẹ́ni pé ẹ̀rí náà fáwọn tọ̀wọ́n pé káwọn máa fi tó kéré ju mẹ́ta lọ tábà ìgbé àbítọ́ níbi òkúta. Ṣe tọ́ inú ẹ̀rí tí wọ́n ní ẹ̀rí àwọn Hanafiya àti Malikiya inú tí wọ́n rí ọ̀pọ̀. So inú rẹ̀ náà tí wọ́n náà ní pé àwọn ní àwọn bẹ hadith Salman Farisi yà wà ní sọ́nà Muslim. So yẹ so that ẹ̀rí táwọn mú wa nínú súnà mi lọ́wọ́ pé Ànábì sallallahu alaihi wasallam ẹni tí ó bá fi òkúta tábà kàlùyóòtò kó máa fi kankan lékún, tó bá tún méjì ló bá fi méjì ló bá fi tábà kó fi kan lékún, wọn náà lè sọ bẹ́ẹ̀ wọ́n pé mẹ́rin bá ní kó fi kan lékún. Ó ní ẹni tí ó bá ṣe bẹ́ẹ̀ bá aláìfẹ́ ní táwọn di mú ni pé Ànábì ní ẹni tí ó bá sì kankan lékún tó yẹ pé tó bá máa yọ̀ rẹ̀ náà nìkan ní ó lò, ó ní bá aláìfẹ́ lànà bí fala haraj sallallahu alaihi wasallam. Sọdá hadith yìí ọlẹ kò lálàáfíà sọyẹ látara bẹ́ẹ̀ kò lágbá bí hadith yìí àwọn tó ń fi sẹ́ẹ̀rì tó wà ní sẹ́nà Muslim sọyẹ. So bákan náà ntọ́jà nìkan ní àwọn tó àwọn àkọ́kọ́ wọn ní anabi sọ pé sọ̀sọ́ lọ́wọ́ fún Ibn Mas'ud hadith wọn sọ ìhìn bákan náà pé ìrẹ́ Ibn Mas'ud bá mi wá òkúta mẹ́ta síbi tábà. Nígbà tí anabi ọ̀sọ́ anabi sọ pé bá ń wá méjì tó bá ń wá kan, ó ní bá ń wá òkúta mẹ́ta, ń túmọ̀ sí pé kò yẹ kí wọn lo tó kéré sí mẹ́ta nù. Ibn Mas'ud ní òun wá lọ òun wá òkúta lọ òun wá kankan wá so alákẹ́ máa ń pèpè àti wọn lò náà nìkan tó parí ìbẹ̀rẹ̀ náà nù. So Ọlọ́run wá rí ju òkúta méjì lọ àti ìgbẹ́ ẹran. Wọn nígbà tó wọn dé ọ̀dọ̀ anabi sallallahu alaihi wasallam, wọn sọ fún anabi pé anabi sallallahu alaihi wasallam òkúta ni wọn àti ìgbẹ́ ẹran. Anabi sọ pé sallallahu alaihi wasallam rárá, òkúta méjì ni kò mú wa sọ̀nbẹ́ ìgbẹ́ tó mú wáyé fàyín náà orí ẹ̀gbin ni ìyẹn pé kó jùmọ̀ sọyẹ so that mo fẹ́ kí a máa fi ọkàn bá mi lọ pé mo ń expect question kan bí àdéhùn mo fi ṣẹ̀rí nsìn, ìyẹn expect question kan bẹ́ẹ̀ èmi kọ́ ní bèrè nígbà yẹn expect ká béèrè pé kí á sì mọ̀ pé bóyá fíkì ń bẹ lára náà tó bá sì jẹ́ lọ́dọ̀ àwọn bàbá yóò dùn mọ́ mi. So that so ẹ ọ ní ẹ̀gbin ni so yẹ wa ọ ní kó jù náà. Wọ́n ní ànábì sọ pé sọ̀sọ̀ kó wá òkúta mẹ́ta wá tó yẹ pé tó bá èèyàn bá lè lo tó kéré sí mẹ́ta náà ànábì ọba ti dàpọ̀ mẹ́ta sallallahu alaihi wasallam. Bọ̀tà àwọn ẹni kejì náà ẹ̀rọ bí tí wọ́n ti mẹ́rì àwọn náà nígbà tó yẹ pé kò rí wọ́n ní méjì lòún rí ó sì fẹsẹ̀ kẹta níbi kó sọ̀gbẹ́ ẹni kó mú méjì wá. Wọ́n tó bá yẹ pé mẹ́ta bá jẹ́ dandan kó jẹ́ mẹ́ta ni ànábì ọba sọ tó wá yọ kan fún mi lọ tó wá yọ kan lọ ó kó mẹ́ta lọ́wọ́ ànábì bá méjì lọ́wọ́ sì sílẹ̀. Ẹ wo àwọn onímọ̀ kò sí ọ̀rọ̀ fẹ́nu níbi ọ̀rọ̀ wọn, àwọn olùmọ̀láwí wọn àtàwọn oníbíjà àwọn onífẹ̀ẹ́nu wọn. Sọye sódà táwọn onímọ̀ ṣẹ̀ríà bí wọ́n ṣe rí nu tí wọ́n bá sọ̀rọ̀ yóò ní ẹ̀rí ìgbà ẹ̀rí ẹnìkan lè wọ́jọ́ tẹnìkan lọ́jọ́ mi àbí pé kàkà lọ́dọ̀ ẹ̀nì yìí nínú ẹ̀rí nínú hadith kọ́mọ́ dọ́dọ̀ ẹ̀nì yìí. Sọye gẹ́gẹ́ bó ṣe gẹ́gẹ́ bí Imam Malik rahimahullah tó yẹ pé òun rí pé kéèyàn máa da sítú Shawwal pé òun kọ̀ tó òun sọ tó ná pé àwọn onímọ̀ ní àsìkò tó ń bá òun yìí gbà torí pé ó sọ oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú mọ́tọ̀ náà nínú mọ́tọ̀ rẹ̀ nínú tó ṣe kójú náà fi ṣe náà fi wá wí náà fi wá àwáwí fún òun náà ní pé hadith yẹn ọ̀kan hadith yẹn kò dọ́dọ̀ rẹ̀ kò dọ́dọ̀ rẹ̀ bó ṣe tó nínú hadith yẹn náà. So a tún máa ń fa àmì jọ mi. So omi ìsìlẹ̀ tẹ́ pé ẹ̀rí tiẹ̀ lè kọjú tẹnìkan lọ ìgbà pé kẹ́nìkan á sọ̀rọ̀ ní ìfẹ́ nu báyìí lọ́mọ ẹ̀sán wa pé kíní kò sí delil kò sí kíní kan kíní kò sí delil lọ́rọ̀ àwọn onímọ̀ o àṣọ lọ́rọ̀ àwọn tí wọ́n ń pè àwọn onímọ̀ tí èso onímọ̀ lọ́rọ̀ àwọn onímọ̀ Wọ́n jẹ́ nígbìyànjú ẹ̀ à subhanallah ìwọ lọ ọ̀nà o. Ní ọ̀sẹ̀ pé ìmọ̀ àbí kò hàn sí mi àbí tí wọ́n mọ̀ ní ẹ̀rí wọn ní báyìí. Ìgbà kò sí ẹ̀dẹ̀ lè irọ́ ni. Ọ̀tọ̀ ni pé kíní kan tẹ̀wọ̀n kíní kan tẹ̀wọ̀n ọ̀tọ̀ lè yíwọn àbọ̀rọ̀ kan lọ̀rọ̀ kan lọ̀tọ̀ ni pẹ̀lú ẹ̀rí. So ní kúrú ẹ̀wò nígbà tó tẹ̀wọ̀n náà rọ̀ yìí, òun náà ni ọ̀rọ̀ ẹni àkọ́kọ́, ara àwọn ẹni àkọ́kọ́ pé kọ́mọ̀ ju mẹ́ta kọ́mọ̀ kéré sí mẹ́ta. Tí mẹ́ta bá ti máa tẹ́ pé bá pé mẹ́rin kí wọ́n fẹ́ ẹ̀kan lékún torí ẹ̀rí wọn tó wù àtàwọn ẹ̀rí mi tí a ti sọ níbi ìdánilẹ́kọ̀ọ́ wa. So àti pé èyí ò ní àkótán bẹ́ẹ̀, èyí ò ní àkótán bẹ́ẹ̀ tí àwọn bá kú yẹ pé èèyàn lo mẹ́ta, ọ̀dọ̀ àwọn ẹnìkejì wọn ní sọ pé ìmọ̀ra rẹ̀ ò pé. Sóye bẹ́ẹ̀ sì ní pé mẹ́rin náà bá máa tó bá fẹ́ ọ̀kan fún wọn ní sọ pé nítorí ṣe bad pẹ̀lú pípa á gbé rẹ síbi èméjì lọ. Sóye wà rọ́ ìyá pínpín òmùrì díìnì man fara min shakkin ila yaqini. Sóye wa so that anabi sọ pé sallallahu alaihi wasallam da'a ma yaribuka ila ma la yaribuka. Òkúta láwa yìí sẹ́yìn pé màtá ń sọ̀rọ̀ mi ní àbí tó bá dún nípa òkúta nígbà tá a ti nà kẹ́rọ̀ àwọn tó lọ́tẹ̀wọ̀n nǹkan tó máa ń dúró lọ tó máa ń tí a máa ń lò dípò òkúta ń jọ ni òun lápẹjúwe ó lè jẹ́ bí ewé igi, àbí kó jẹ́ bí tissue paper, àbí kó jẹ́ bí handkerchief, so àbí kó jẹ́ pé ẹni bí aṣọ tí ẹ pé yẹn ò lò mọ́ tí ó sì ṣẹ̀gbìn. Sóye àwọn kan yẹn náà yẹn lè lò dípò òkúta. Tó bá jẹ́ pé bí tissue náà ni àyè bí igi náà àbí bí ewé igi náà ni, nígbà tí wọ́n sọ pé ẹsẹ̀ pé òkúta ní kọ́má kéré sí mẹ́ta la ó tún máa tíra kọ́má kéré sí iye yẹn náà. Iye tí wọ́n sọ bí òkúta máa tíra kọ́má lọ bí eléyìí náà. So yẹ wa. So lọ́bi jẹ́ pé àpá àwọn tíṣù tí wọ́n máa fi sí ibi tọ́ílẹ̀tì tí wọ́n máa ń jábà yìí náà, so wọ́n máa tíra kọ́má ṣe ọgbẹ́ eléyìí náà. So yẹ wa. So ní kúkúrú tí ẹ̀yà bá rí pé wọ́n fẹ́ lọ́jọ́ òkúta jẹ́ pípa yìí àbí ó jẹ́ nǹkan mi tó dóńpò rẹ̀ ni. Àwọn olùmọ̀ sọ pé nínú májẹ̀mú òkúta tí ó lò àbí òkúta tí wọ́n fẹ́ lò àbí nǹkan tó dó nípò òkúta kó má jẹ́ nǹkan tí ó ń dán mọ̀lọ́mọ̀lọ́, torí pé tí ń dán mọ̀lọ́mọ̀lọ́ kò lè má ìtọ̀, kò sì lè má ìgbẹ́, yóò máa yọ bọ̀rọ̀ ni gẹ́gẹ́ bí glass. Tí wọ́n bá fẹ́ dán wò sóye kó fi glass kọ́ wá tọ̀ kó wá fi glass lọ́wọ́ náà fi wọ́n fi ṣe kínní ẹ kò ní náà kankan, yóò kàn máa yọ bọ̀rọ̀bọ̀rọ̀ ni. Sóye so bẹ́ẹ̀ náà nìbẹ́ náà. Ìkàkẹ́ tó tún wá wà ń bẹ̀ ni pé ó tún lè ṣàkóbá fún un, ó tún lè kàn nira látara pé ó lè bula, tó bá ní kò ní bùlá ó lè bula. Sóye so tó dájọ́ ó tẹ tí ọba tẹ bula tó pé tó wá lò ń bẹ ọba dẹ́ para yẹn kò sáà ní mọ́ ààyè rẹ̀ ṣá. Inú máa ń jẹ̀mú tó wá ń bẹ̀ ni pé bẹ́ẹ̀ náà lòkúta tí wọ́n bá lò kó má jẹ́ pé òkúta tó sharp, kó má jẹ́ pé òkúta tó dán mọ̀lọ̀mọ̀lọ̀ náà. Àwọn òkúta kan bẹ tí wọ́n ń dán mọ̀lọ̀mọ̀lọ̀. Sóye tọ́jú tó wà amlas. Sóye wa kò yẹ kí wọ́n lò náà kò ní sọ́kàtún malsa àbí hijaratun malsa àbí hajarun amlas. So kí wọ́n máa lò torí pé kò ní ma láàyò náà pè láàyò náà pè. So iná kejì ni pé kọ́ má jẹ́ pé tó lè nìyẹn la bí irú pé òkúta tó sharp, òkúta tó sharp kí wọ́n bá ní kò síbi tó ṣe kí ní ẹ̀rọ jẹ́ ká sharp ni wọ́n bá ní kò ṣe kí ní ó lè bẹ́ẹ̀ lá lọ́jọ́ ara. Sóye bẹ́ẹ̀ náà ni tó bá dórúkọ rẹ̀ tẹ́ pé wọ́n bá mú ibi ìgò tẹ́ pé wọ́n ti kán, wọ́n ti broke sóye, so that wọ́n ti rún tó bá pé ojú rẹ̀ lánàá wọ́n ti ṣe kí ní ara ó lè para ẹ̀ la. Ẹ̀kejì nù. Ẹ̀kẹta, kọ́ má jẹ́ pé ntí fọ́rùmà bẹ́ẹ̀ ọ̀wọ́ bẹ́ẹ̀, kọ́ má jẹ́ pé nǹkan tó wà muhtaram. Nǹkan tó wà muhtaram ni pé tí máa ń fa kí nǹkan ní fọ́rùmà wọ́n lọ́jọ́ kan tó pọ̀. Nínú ojú kan náà ni pé kọ́ má jẹ́ pé orúkọ Ọlọ́run bẹ́ẹ̀ àbúkọ Ànábì sallallahu alaihi wasallam, kọ́ má jẹ́ pé àyà ń bẹ́ẹ̀ àyà Kùránì bẹ́ẹ̀. Lápèjúwe ká sọ pé bí òkúta, ká ní òkúta ní tí wọ́n fi kọ́lé tàbí tí wọ́n fi jẹ́sì lé náà lápèjúwe tí wọ́n kọ Allah, wọ́n kọ́ lọ́sọ̀ irú òkúta pé wọ́n ti wá hu fẹ́ǹsì yẹn mẹ́sẹ̀ oúnjẹ àbí wọ́n ti wú wọn fẹ́ tún kọ́ bí wọ́n rí òkúta ńlẹ̀ ká tó kó sì rí pé wọ́n kọ́ kí wọ́n máa lò wọ́n bí wọ́n kọ àyà sí lápèjúwe. So àbí la ilaha illallah wọ́n máa lò. So bẹ́ẹ̀ náà ni pépà tó bá dípò ẹnu tí wọ́n máa ń lò dípò òkúta náà ni pépà tí wọ́n rí pé wọ́n kọ bisimilahi Rahman rahim sí, kọ́lá kan sọ pé bisimilah, kọ́lá kan sọ pé la ilaha illallah, kọ́lá kan sọ pé Muhammad Rasulullah. Ẹ̀yà dọ̀dọ̀ ló fi jẹ́ pé àwọn papers táwọn yẹn fi ń ṣe exam kò ní ìdíkan máa kọ bisimilahi sí torí pé ibi tí padà máa ń lọ ńjọ́ mi. So sóye irú kan báyìí náà ni àbí tí wọ́n máa ń kọ àwọn ọ̀rọ̀ lásán sínú majalla, magazine, so ẹ̀bẹ̀ lọ́bẹ̀ jaraid, newspaper àkàrà kò ní ìdíkan sí bisimilahi torí pé ibi tí máa ń lọ. So ọwọ́ kẹfẹ́ nígbà tó lè kàn wá mùsùlùmí lè kàn. So Wọ́n lè fi takara, wọ́n lè fi tẹkinísò, wọ́n lè fi ta mọ́sá, wọ́n lè sọ̀rọ̀ oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mẹ́ra wọn. So ní kúrú tí irú kaba máa kẹ̀yẹ́ kí wọ́n lò wọ́n fi tábà. Ó lè jẹ́ pé tó fi ní ọ̀wọ̀ kọ́ má jẹ́ pé torí pé kọ́ lọ́wọ́ abẹ́ àbí torí pé àyà Kùránì wọn abẹ́ àbí hadith ànábì, ó lè jẹ́ ọlọ́mọ má ṣe bẹ́ẹ̀. Tó yẹ pé tó fi lé ọ̀wọ̀ ni pé torí pé ó jẹ́ tó ń ṣe ẹlòmíì láǹfààní. Kọjá pé dúkìá ẹlòmíì lápèjúwe èèyàn fẹ́ lọ nípa lóòótọ́ kò sí orúkọ lọ́wọ́ abẹ́ kò sí àyà ń bẹ́, but nígbà tí wọ́n fẹ́ lọ tọ́ kí ni ìsìnbà ń délẹ̀ kò sì rí òkúta, ọwọ́ asáyé já dáfítàrẹ̀ nìkan, notebook nìkan, lóòótọ́ kò sí nǹkan tó kọ́ bẹ́ẹ̀, kò sí bísí ọwọ́ asáyé já wọn lọ, kò dáa kò dáa torí ẹ̀tẹ́lẹ̀tọ́ ni ó ní họ́rmà ọwọ́ mùsùlùmí, dúkìá mùsùlùmí ó ní họ́rmà, ọwọ́ muhtaram ó ní ọwọ́ àbíkọ́ yọ̀ǹda fún ẹ ìwọ́n tó bá ṣe jọba máa àbíkọ́ lọ́ba abẹ́dá kùnà jam pépà rẹ̀ wọn lọ fi nùdí o sóye so tó bá ti gba ọ̀rá mi fún náà sóye wa. So bẹ́ẹ̀ náà àwọn kan míì tó jẹ́ dúkìá ẹlòmíì èyí wọn tà ní àwọn bàánú Ádámù náà sóye. So kódà kọjá pé òkúta sí àwọn kan kó kalẹ̀ sí tí wọ́n fẹ́ fi kọ́lé àwọn fi ṣe foundation lápèjúwe rẹ̀ ọ̀jọ̀ lọ́nà bẹ̀ lórí eléyìí torí pé kìí ṣe òkúta lásán kìí pé òkúta dọ̀kan ṣe lásán ó ti di ẹ̀kọ́ tó ń rà ni ọlọ́kọ́ mọ́ra kọlù lẹ́kọ́ láti ibìkan lẹ́sẹ̀ ọlọ́lẹ́ kó aláǹfẹ́ láti ibìkan àyẹn máa ń kó òun ti wá kó ó ti wà nínú kìyàzà tiẹ̀ nínú kíní tiẹ̀ sóyè wa ó ti di pé òun lòun ní àbí ìwọ náà lọ wá tiẹ̀ ni lọ́ba lè dàbí kọ̀dà rẹ̀ tọ́ba ti lò láì gbà yọ̀ǹda ọlọ́lẹ́ bẹ̀ pé báyìí máa mú bí òkúta yín ọ̀rẹ́ sí báyìí. Ṣé ẹni tá a bá lo òfin Ọlọ́run òfin Ọlọ́run ànábì sọ̀sán wà láyà àmì níṣòro rárá pẹ̀lú rárá pẹ̀lú ìmọ̀lá tá a fẹ́ mọ yẹn wa jẹ́ láti ń gbé ẹ̀gẹ́ ìṣẹ̀lẹ̀ Ọlọ́run àwa mùsùlùmí torí wọn ní sáyà máa ṣe báyìí sàwọn mùsùlùmí náà kàn máa gbọ́n rí lórí pé afẹ́ yẹn wa jẹ́ afẹ́ ṣèjàmbá fúnra wa àbẹ́kìn kò tó sóye. So nínú ẹ̀ ní kọ́ máa jẹ́ pé ètò jẹ́ oúnjẹ ẹnìkan wọ́n jẹ oúnjẹ ẹnìkan sóye nítorí bá jẹ oúnjẹ ẹnìkan lápèjúwe ọjọ́ dúkìá rẹ̀ àbí àbọ̀jẹ́ tí ó tó lè wúlò fún lọ́nà mi so kí wọ́n fi tábà. Tí ẹ bá ṣe pé àwọn oúnjẹ àwọn èèyàn kọ́ máa jẹ́ nítorí wúlò fún ẹ̀dá mi bí àwọn àlùjànnú. Eegun ọwọ́ àwọn àdéhùn pé ká má fi eegun tábà, ká sì má fi ìgbẹ́ ẹran tábà. Ṣé ẹ rí eegun tá à ń jẹun, eegun tá a jẹ tá a sọnù, èyí tí à ń ṣe bísí láìsí oúnjẹ àwọn àlùjànnú ni. Àwọn ò rí pé wọ́n pọ́n bẹ́ẹ̀ gbà tí wọ́n bá ti jẹ́ dábàá ìrọ̀rùn bí ṣèwé sọ̀rọ̀ sọ̀rọ̀ pé kò sí egun tá a fẹ́ jẹ tá a fẹ́ kan tá a jẹ pé egun wà mẹ́ta ṣe bísí láìsí tá a jóná báyìí dé àwọn àlùjànnú so yóò máa jẹjẹ fún wọn jẹ́ pé wọ́n rí àwọn àgbà tó ṣe kí n gan sámú. Ìyẹn tó bá sí pé egun táwọn jù nù ọ jẹ́ oúnjẹ fáwọn àlùjànnú. Ní wọ́n fi jẹ́ pé èèyàn gbọ́dọ̀ fi egun tábà. Torí kí lóò ní kọ́ra fi egun tábà? Torí nǹkan méjì ni. Sóye àbíkáyọ̀ pé nǹkan mẹ́ta. Torí pé ní ó ti ní ọ̀wọ̀, torí pé ó jẹ́ oúnjẹ fún àwọn ẹ̀dá kan náà ẹ̀dá Ọlọ́run, àwọn náà àlùjànnú. Bẹ́ẹ̀ sì ni bẹ́ẹ̀ àti lè fi nítorí ọjọ́ fáwọn náà tábà, á gbọ́dọ̀ fi oúnjẹ tiwọn tẹlómi tiwọn ti ẹ̀dá mi náà tábà. Ọ̀nà kò tọ́ lọ́nà. Ọ̀nà kejì tó fi tọ́ ni pé egun mi ìtúnbẹ tí máa ń dá màràmàrà àbí jẹ́ bẹ́ẹ̀ kọ́ ni tí ò ní máa yè èkejì. Ọ̀nà tí ò tún fi tọ́ ni pé ó tún lè jẹun tí ó ṣe à ń sùtá. Egun mi bẹ tó sharp àbí tó ṣe kàràkàrà tó ṣe kàràkàrà. Irú àwọn bíi bọ́rgọ́ ẹran bíi egun bíi tí wọ́n máa ń tà níbi tí wọ́n máa ń sára màálù fẹ́ pé tí ó ní mọ́tò fẹ́ pé èèyàn lè jẹ́ jẹ́ kíní jọ́ ni ẹ̀ á máa ń pẹ́ lọ́kọ̀ kan ń bọ́rgọ́ lè ti máa jáde níbẹ̀ ṣùgbọ́n ẹ̀ asámi egun la máa ń pè níta ń pè lọ nínú ìmọ̀ tá à ń pè ń bomi o pé asámi egun. So asámi egun jẹ́ níbẹ̀ èyí ó sọ asámi jẹ́ ni kò ní máa yàn ó sà kò ní gbajú jẹ irú lẹ́yìn tó máa ju nù dára lọ́sì tábà ó lè ń dìyàn so yé so that bẹ́ẹ̀ sì ni ntọ́ba èèyàn gbọ́dọ̀ fi bẹ́ tábà ìgbẹ́ ẹran tiwa sẹ́rí ìgbẹ́ ẹran tiwa ìyẹn nǹkan ẹran tọ́lọ̀ ń ṣe ní ẹ̀tọ́ fún wa pé ká jẹ torí èyí tí ẹran tọ́lọ̀ ń ṣe lẹ́tọ̀ọ́ pé ká jẹ sẹ́rí ìgbẹ́ tí ń jẹ́ látàrẹ̀ àti ìtọ̀ tí ń jẹ́ látàrẹ̀ ntọ́ dọ́gba jù náà làwọn onímọ̀ náà ni pé kìí ṣẹ̀gbìn. Lápèjúwe ràkúnmí ọ̀tọ̀ jíjà bí ọ̀tọ̀, màálù ọ̀tọ̀ jíjà bí ọ̀tọ̀, àgùntàn, ewúrẹ́, àgbò ọ̀tọ̀ jíjà bí ọ̀tọ̀. So sẹ́rí àwọn ẹ̀gbẹ́ àwọn eléyìí àtìtọ́ rẹ̀ mímọ́ nínú ṣẹ̀ríà Gẹ́gẹ́ bí tí àwọn Màlìkíyà wí àti àwọn Hanabila, òun sì mọ̀ tó dọ́gba jù. Sóye lórí bẹ́ẹ̀ ẹ̀nà sáré torí ẹ̀ náà bàbá wa ní fi kíní kálẹ́ndà kan bọ́tọ̀ tẹ́lẹ̀ pé ẹ̀gbẹ́ bá ní àbá máa sùn lẹ́sẹ̀ ẹgbẹ́ náà máa sùn náà máa tó bẹ́ẹ̀ ni sóye wa sódà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ àwọn tí wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀ sọ bẹ́ẹ̀ ìtọ́ bá yí wọn lásọ tó bá jẹ tó bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi kírun bẹ́ẹ̀ ìwọ̀n alálàáfíà torí pé kìí ṣẹ̀gbìn ṣùgbọ́n ìdọ̀tí ni ó yẹ kí wọ́n máa mú kó náà kí wọ́n máa fọ̀. Èèyàn lè wà ní ṣọ́ọ̀bù, èèyàn lè wà ní kíní kí ẹran tọ̀ sí yàn kí wọ́n máa mà ọ̀bọ̀ tí ẹ̀mọ́ náà fi kírun bẹ́ẹ̀ nígbà tí wọ́n bá padà mọ̀ báyìí láìsí ẹran tí yàn ń jẹ ni o, torí pé ètò rẹ̀ àti bẹ́ẹ̀ ni wọ́n ní. Ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ bó ti jẹ́ bẹ́ẹ̀ ìyẹn ló fi tábà tìtorí kíni, tìtorí pé ní ó ti jó oúnjẹ fáwọn ẹran àwọn àlùjànnú gẹ́gẹ́ bá náà ṣe wí pé sọlọ sọlọ pé ẹ má fi egun tábà àti ẹran torí pé ní egun jẹ́ oúnjẹ fún àlùjànnú, ìgbẹ́ ó jẹ́ oúnjẹ fún dábàá tán sóye. So inú àwọn májẹ̀mú tí ń bẹ́ ń bi àwọn kan tí àwọn fi tábà gẹ́gẹ́ bí òkúta àbí tó bá dọ́kọ̀ òkúta ni sóye wa. So that bẹ́ẹ̀ dẹ̀ ni nǹkan tó bá jẹ́ nǹkan tó jẹ́ lẹ́gbẹ̀ẹ́ tó ti dẹ̀gbin náà bí òkúta ni àbí tó bá dọ́kọ̀ rẹ̀ náà èèyàn gbọ́dọ̀ lò. Ká ní èèyàn rí pépà kan tẹ́nìkan ti fi nù dí ó ti wá gbẹ kí àwọn jẹ́ mú kí wọ́n ti fi nù dí rárá kò tọ́, òun fi ẹ̀gbin tábà ẹ̀gbin nu, àbọ̀ ti fi nù tọ̀ òun fi ìtọ́ tábà ìtọ̀ nu, so kò tọ́. Bẹ́ẹ̀ ọjọ́ òkúta ní ọjọ́ pépà ní ọjọ́ tíṣù ni so yé wa, ọjọ́ handkerchief ni kò tọ́ rárá. So àwọn náà àwọn májàmú tó ń ṣe pé kìíní ni so yé wa. Bẹ́ẹ̀ náà ni tó bá jẹ́ fọ́mámà èédú ẹ̀yẹ gbọ́dọ̀ fi tábà torí pé èédú ọ̀dọ́ kò ní màkàkà yóò tún dọ̀tí ní oṣù ìjọ ní sóyè wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ sún pààlà. So inú àkàtà tí májàmú sí mẹ́bí tí a fẹ́ lò gẹ́gẹ́ bí níbi òkúta àbí tó jẹ́ bí òkúta àbí tó dókò òkúta tó tún wá jẹ́ jáde bẹ́ẹ̀ ni pé ǹjẹ́ a lè lo àwọn olùmọ̀pánu pọ̀ pé àbí wọ́n ní tó dáa jù òun ni pé kí èèyàn lo òkúta àti omi. Wọ́n ní òkúta torí pé ó ṣàǹfààní bíi pé yóò ti kọ́kọ́ dá ààyè yẹn, kò ní jẹ́ kẹ́jìn yẹn lè ṣe síyàn lọ́wọ́, ọjọ́ tọ̀nà jẹ́ ìgbẹ́ ni, especially ìgbẹ́ tí wọ́n bá tán á lómi sí yóò wá jẹ́ káyìn yẹn máa gan, kò ní jẹ́ kán ṣẹ́kù ju pé kéèyàn lo òkúta lásán. Tí wọ́n bá lo òkúta lásán lọ, ṣẹ̀dá sàmójú kò ní kì í dá tán yẹn, nǹkan tí wọ́n bá ti kó sá dá ó ṣe kínní so ẹ̀ ṣùgbọ́n omi tí wọ́n bá lo omi ẹ̀rí pé omi máa ń mú kíní ẹ̀ lọ yẹn yẹn ni, so that méjì ló wúlò fún wa ló wúlò bẹ́ẹ̀. Òkúta wúlò níbi pé ẹ ní kọ́kọ́ fi ọwọ́ yín lọ mọ́ ọ lọ síbi ẹ̀gbin kankan, pé kò ní jẹ́ kí ẹ̀gbin ó lè lẹ̀ mọ́ yín lọ́wọ́, especially ẹ̀gbẹ́ tí wọ́n sábà ń so yé ẹ̀ so omi sì tún lọ jẹ́ pé yóò jẹ́ kí ní ọ̀lọ́ yányá ẹ̀gbin yẹn so yé wa kí wọn lọ méjèèjì lọ sí kí n lọ dájú. Wọ́n ní àwọn tọ́nà fi yin àwọn ará Kùbánì fihi rijalun yuriduna an yatatahharu wallahu yuhibbul mutahhirin. Wọ́n ní kí ni wọ́n máa ṣe ṣé bó ṣe wá ní hadith yà Imam Ibn Hajar sọ pé ó lálàáfíà ní wọ́n wà ní sọ́nà Tirmidhi ẹbí kan so ó ní ó lálàáfíà so yẹ Imam Tirmidhi yàrá kan náà hakama lọ́rọ̀ pé ó lálàáfíà bẹ́ẹ̀ ni Sheikh Al-Albani rahimahullah níbi Irwa al-Ghalil. So pé kílẹ̀ máa ṣe gan àwọn ò ní ṣe bẹ̀rẹ̀ àbí káwọn tọ̀ àbí káwọn lo omi pẹ̀lú òkúta. So àǹfààní ẹ̀ náà sì ni àwọn sọ fún alẹ́ kan. So ṣùgbọ́n èwo ló wá dáa jù tí èèyàn bá fẹ́ lọ méjèèjì? So ọ̀pọ̀ kálọ̀ pé kò fẹ́ sí khilaf wípé omi ló dáa jù torí pé òun náà nìpìlẹ̀. Ṣe pé hadith tọ́wọ́ ní sahih kan hadith Anas kí lọ́lọ́run gbé tẹ̀lé ànábì sọ̀rọ̀sọ̀rọ̀ omi. So nígbà tó tẹ̀ ànábì ọ̀bá romi àbí tí a bá sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀dùn máa ń lò kúta. So ìlápẹ̀jù so àbíkẹ́ bí tàwùdọ́ ìhẹ̀ ọ̀rọ̀ yìí so ìyẹn ni yóò ṣe kíní jù òun ló dàdú ẹ̀kan bá fẹ́ lọ méjì. Lẹ́yìn náà ni pé omi máa ń jẹ́ kí obì ọlọ́tẹ́ tó bá jẹ́ pé nípa pé ọmọ ọ̀run ni bí àwọn ti fi ọwọ́ gbo ìyẹ̀pẹ̀ tó fi sànù pẹ̀lú ọ̀gọ́lọ́ ọ̀run ní tó tilẹ̀ mẹ́rin lọ́kọ̀ ní ṣe kíní mọ́ lásìkò wa ní ọṣẹ. So ǹjọ́ wá tọ́ omi yìí atọ́kùn àtobìnrin òun lọ́lọ́lá jù lọ́dà kí olóòtú àbá fẹ́ lọ méjì papọ̀. Ọ̀tí ọ̀rọ̀ kan látọ̀dọ̀ Sa'id bin Musayyib pé òun ò rí pé kéèyàn máa lo omi, ìyẹn ni pé kò yẹ kí ọkùnrin máa lo omi, pé tó dáa jù kọkùnrin máa lo òkúta. Ó ní torí pé ní omi lílò ó jẹ́ Àlùwàlá fáwọn obìnrin, ó jẹ́ ìmọ̀ra fáwọn obìnrin. Ó ní táwọn obìnrin wọn fi ń ṣe ìmọ̀ra ń bi ìtọ̀ gbígbẹ ni. Tó ní túmọ̀ sí pé bí títọ́ ti ń jáde níbi tí wọ́n ó yàtọ̀. So ló fi sọ pé omi làwọn máa ń lò, ṣùgbọ́n ọkùnrin kò yẹ kó lómi. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n sọ, tí wọ́n sọ pé Said Musayyib sọ, àwọn olùmọ̀ sọ pé kìí ṣe pé ó ṣe nǹkan pé kìí ṣe pé ó takọ pé kí wọ́n lo omi àbí pé omi ló dájú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí asọ́pọ̀ àwọn olùmọ̀ sọ pé bí bàtà pé ẹnìkan béèrè question lọ́wọ́ ẹ̀ tó fẹ́ fi rò pé a kọjá kí wọ́n máa lòkúta tábà ló fi wá sọ̀rọ̀ láti pé kó fi rinlẹ̀ pé kó fi mú lámùdá kó fi dá lójú pé ah kí ló dé tí èrò fi ní lo òkúta, ló fi wá sọ pé bí bàtà pé omi ọ̀tà tó pé kí wọ́n lo òkúta gan lọ́jọ́ pilẹ̀ ìyẹn fáwọn ọkùnrin sòkè kó ṣe nǹkan àwọn ayé àmàkà ká sọ pé Said Musa Ibn Musayyib bá sọ báyìí, so ọ̀rọ̀ anábì sọ̀rọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ lójú ọgbọ̀n sọ̀rọ̀, so ó ti wá náà anábì tó sọ èèyàn lè lòkúta. So látara bẹ́ẹ̀ ẹ bá ní èèyàn lè lòkúta náà, ṣé èèyàn lè lòkúta tí èèyàn sì rí omi àbí èèyàn lè lòkúta nígbà tí èèyàn bá rí omi? Ìdáhùn ni pé èèyàn lè lòkúta tí èèyàn bá rí omi. Kí pé dandan ni kékeré máa romi kó tó lòkúta. Ọ̀rọ̀ tí ọ̀gọ̀rọ̀ ní ìmọ̀ sọ ni nínú àwọn tó ṣíwájú àti tí ìláyọ̀mí àdájú tó dásìkò wá sùn. Ibn Habib nínú àwọn akéwì máa Malik rahimahullah òun lórí pé tí àwọn bá ti rí omi èèyàn lè lòkúta, ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ lẹ̀ torí kíní kejì náà ni Ọlọ́run ṣe ní tí àwọn lè fi ṣèmọ́ra níbi ìtọ̀ àti níbi ìgbẹ́. So ìná èwo lọ́lọ́wájú ìtọ́lọ́wájú nípa sílẹ̀ kan tí àwọn bá fẹ́ pa méjì papọ̀. So yé wa, ṣùgbọ́n èèyàn lè lò tí àwọn sì rí omi. So yé wa, so ọ̀mì báàbí ní àwòlà èyí wọn fi dá wa lójú pé tá a bá tẹ̀ wá rómi, so definitely a lè ṣe kíni, a lè lòkúta àti tó bá dúró nípò rẹ̀. Èyí ni pé èyí lè mú ẹ̀rí àwọn bàbá wa, subhanallah, àwọn bàbá wa ń ṣẹ̀sìn gan o, wọ́n sì ń try kí wọ́n ṣẹ̀sìn lórí àgbọ́yé bọ́lá ṣe ní kí wọ́n rí mi wàláì. Ṣé ẹ mọ̀ pé àwọn àgbàlagbà wọ́n máa níbi tí wọ́n rọ mí sí, kọ́lá kí wọ́n má travel láàrin ìgboro sẹ́, wọ́n máa níbi tí wọ́n rọ mí sí lọ́wọ́ tẹ̀lé mi lè tóbi díẹ̀, tẹ̀lé mi lè má jù báyìí lọ, tẹ̀lé mi lè jọ tẹ̀lé mi báyìí yóò sì rà sápò wọ́n àti so that torí ìlú tí wọ́n ti fẹ́ ṣe bẹ̀rẹ̀ wọ́n sì rọra tọ̀ síbi tí ibi tí ó ti sí èèyàn tó lè fi wọ́n sì rọra fi tábà. Ìyẹn wọn sábà máa ń jẹ́ ti ẹ̀tọ́ kínní ẹ̀tọ́, so that tí ọba ṣe kínní bẹ́ẹ̀ wọ́n sábà máa ń wá bí òkúta mẹ́ta, wọ́n sábà máa ń wá sítòsí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́dẹ̀ mìíràn. So yé so kì í ṣe pé àìlájú ni kí àánà máa ṣe sùn kọ́lá gan-an ní tí màá ti pa lájú gan nítorí pé náà máa mẹ́sìn tó máa mẹ́sìn lọ lajú. Ẹ̀sìn Islam ló sì gbé ọ̀làjú tí bẹ́ẹ̀ ní Islam ọ̀làkọ̀ sí ẹ̀sìn mi. Ẹ̀yin náà wọ̀ ní káàkiri mọ́ra yìí tó wà ní ẹ̀sìn mi, ẹ̀ tó wà ní ẹ̀sìn mi tí ìbá yẹ kí wọ́n máa kó ìrora rẹ ni tẹ́lẹ̀ tí mo bá dọ́tí yẹn kí wọ́n ṣe àìní kí wọ́n máa fọwọ́ sí báyìí jẹ́ kí ló fi jẹ́ pé lómi ọkàn máa lo sẹ́yìn tí wọ́n ṣe ojú ẹ̀ torí pé ẹni tí bá ń ṣe bẹ̀rẹ̀ bá especially ní àsìkò tí ooru bá mú tó ń máa mú gan yóò hàn pé kò tábà so yóò hàn so ẹ kọ́ lómi máa lo sẹ́yìn tí wọ́n ṣe kí ẹlòmíì máa láǹkà yẹn máa ṣe ojú ẹ̀. Alhamdulilayi tọ́nà ṣe wá ní mùsùlùmí, tọ́nà ṣe wá ní mùsùlùmí òdodo jálẹ̀. So ìlàjú ni kéèyàn ṣẹnu kaba wọn kọ́dà gan ìdíjú ni kéèyàn má ṣe, ẹni tí ò ṣe ló díjú wọn ni ọ̀làjú ó díjú ni. So yẹ wa so that ọ̀nà kọ́ ṣàmọ̀nà wa so that irú àwọn kaba wọn káàkiri pé èèyàn tí ẹ̀ ṣe kíní bá wọn òkúta máa ń jẹ kọ́ máa wọn wọ́n máa lọ òkúta mélòó kan àbí pé òkè torí bí kéèyàn wà nígbà mìíràn lè má ṣe òkúta nítòsí àbí kéèyàn wá tíṣú pépà àbí kíní jẹ́ sọ̀rọ̀ kó ní kí tó lẹ́ńbẹ̀ sí tòsí ẹ̀ so kéèyàn máa wà lórí mímá torí pé ó léwu kí mùsùlùmí ó yàgbẹ́ àbí kó tábà àbí kó tọ̀ kó má tábà o, ó léwu fún gán. Anabi sallallahu alaihi wasallam ó sọ pé ó kọjá pẹ̀lú àwọn sàhábà rẹ̀ lára sàárè méjì kan. Ó ní àwọn tó wà níbi sàárè méjì wọ́n ń jẹ wọ́n ń yà ní tí wọ́n sì ń jẹ wọ́n yà lọ́wọ́ rí kìí ṣe kan tó lágbára fún wọn láti ṣe. Ó ní àkọ́kọ́ nu wọn ní máa ń sọ̀rọ̀ fún káàkiri ni àìmọ̀ ẹ̀bọ ni adéyísọ yìí ni so adéyísọ yìí ń ṣẹlẹ̀ ń wà láàrin ọkùnrin ń ṣẹlẹ̀ láàrin obìnrin kọ́nà kọ́ṣọ́ wa ń bẹ̀. So ẹni tí máa ń gbọ́rọ̀ kí láti fi ṣèbàjẹ́ láàrin àwọn èèyàn iná ni so yé so ẹ̀kíní nù ara ẹ̀ náà ni pé ara ẹ̀ náà ni pé ẹlẹ́hà ọ̀rẹ́ ọmọ rí tí abalágbájá máa ń lọ sí àmọ́ àbí àwọn àfa àbí àwọn brọ́dà tí wọ́n máa ń lọ sí ilé àwọn alágbájá tí kì í jẹ́ pé wọ́n lọ ń tọrọ ìyàwó kejì àbí kìnnìkan kan yóò wọ́n sì mà sóye ìgbé tí ń gbé ìgbé kí wọ́n kọ́ so lẹ́yìn pé ká má ṣe ṣe nu so ẹ fẹ́ dà nǹkan rú sóye wa wọn kọ́ sàmànà wa so dàbí abẹ́ oríṣiríṣi òfófó sóye wa Ní so kódà ànábì ní ká ń jẹ ọ̀kan yà sínú. Ẹ̀kejì ni pé tó bá tọ̀ kéé máa ra kóńbì tọ̀ rẹ̀, tó bá ṣẹ́kọ̀ọ́ máa sán síbi sòkòtò àbí aṣọ ẹ̀ lọ́kùnrin lọ́kọ̀ṣọ́ wọn bẹ́ẹ̀. Sẹ́yìn pé kéde ká tó lágbára tó kékeré ó jìnnà sí ẹni tọ́nà bá ṣe ìbẹ̀rù rẹ̀ fún kọ́nà kó jogún bẹ̀rẹ̀ fún wa. Ṣùgbọ́n àti wọn ò ṣe ẹ̀wọ̀n tí wọ́n ń jẹ ayé àlọ́ lórí nítorí pé ní ẹ̀ṣẹ̀ náà lánàá káwá fẹ́ẹ́ kí abùkán kọ́dà títọ̀ bá ti dá ká má ti dìde mẹ́lẹ́ pé ká má ti tàwà bẹ́ẹ̀ kájẹ́ kó dá kájẹ́ farabalẹ̀ kó dá kó ṣe bẹ́ẹ̀. So ǹjẹ́ tọkùnrin máa ń tábà, ǹjẹ́ dandan ni kó fọwọ́ ọjọ́ ara àbí kèsì dandan láti kókó fi dá? So ọwọ́ hadith pé tí wọ́n bá tábà, tí ọkùnrin bá tábà tó wá tọ̀tàn fàlìyàn tẹ̀lé zakara ó sàlásà kọ́ ara mi àdákàrẹ̀ lẹ́mẹ̀ta kọ́ fọwọ́ wọ báyìí kó sì kìíní sóyè lẹ́mẹ̀ta. Ṣùgbọ́n kìíní yẹn kò àdìsìn yẹn lálàáfíà. Bal àwọn anú àntọ́mọ̀ nípa ìmọ̀ mẹ́sìn wọ́n ní kò bá mu. Tọ́ ẹ̀yọ́ bá ṣe bẹ́ẹ̀ ó lè ní ìjọba ọkùnrin rẹ̀ la kó filẹ̀ ní kíní kó ra fi dá. Tí ó bá tẹ̀sí bẹ́ẹ̀ kọ́ ra mi níwọ̀n bá kọ́ yọ̀jẹ̀ kọ́ fọwọ́ wọ̀ pé kíní so tí ó fi ra ṣe kíní rárá farabalẹ̀ ọkọ̀ dá ó kàrà mi lọ́ra mi ara rẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ náà sọ̀rọ̀ bí obìnrin náà kọ́ farabalẹ̀ kó fi dá kọ́ wa tábà. Ó lé jẹ́ bẹ́ẹ̀ ni ó jẹ́ omi ni àbí òkúta ni àbí méjì náà lọ́dọ̀ nǹkan àṣà àtàbàǹdà sóye. Kọ́dà bí yẹn bá lọ pé wọ́n fẹ́ bá mi kọ́ má kanjú kó mọ́ra dáadáa nítorí bá nù kó kí kọ́dà bí kí jama tán kó bá pẹ̀lú ọgọ́ lọ́lọ́ fún dáadáa jama sóye ìbọn wà níbi mọ́ra kó fi ṣe dáadáa ni. So bí èèyàn ṣe rí nù so that tí èèyàn bá fẹ́ lo òkúta yìí ká sọ pé òkúta tí èèyàn rí lápèjì ṣé wọn ní kọ́ má kéré ju mẹ́ta lọ, but iná ṣẹlẹ̀ ń jọ́ mi pé òkúta tí èèyàn rí òkúta kan ní ọwá ní bí ọ̀nà mẹ́ta wá pín sí ọwá níbi igun mẹ́ta. Òkúta kan ní o lápèjúwe ọ̀kan yà báyìí, ọ̀kan yà báyìí, ọ̀kan yà báyìí. Ṣé ẹyọ kan dóko mẹ́ta bí òdóko mẹ́ta? Táwọn onímọ̀ sọ ni pé ó dóko mẹ́ta torí pé èyí tó yà báyìí o ẹ̀ẹ́rì lò, èyí tó wà tọ́nà tọ́ lè tọ́ lọ sóòtì náà ẹ̀ẹ́rì náà lò, ẹ̀kẹta náà ṣe ẹ̀ẹ́sì kí ni bí bàtà ẹ̀ lòkúta mẹ́ta náà tí ọba wa máa yẹ kàn wọ́kúta méje sóye. Tó bá jẹ́ pé èèyàn òrókúta èèyàn kan rárá kàtà tó rárá wàbárì tó ra wàbárì tó ra gàdíẹ̀ tí wọ́n rí pé èèyàn lè fi àzákàrí yàn ọjọ́ ara yàn, ìyẹn ọkùnrin kò yín kò yí sì fóbìnrin ọkùnrin tí ẹ pé wọ́n fi àzákàrí yàn mú. So báwo lèèyàn ṣe ṣe àwọn olùmọ́ni tí ó ṣe náà nù. So dọ̀kan láyé kò jìnnà pé kọ́ máa ṣẹlẹ̀ o sóye, kò jìnnà pé kọ́ máa ṣẹlẹ̀ o. So that tí ọba jẹ́ pé òkúta bá ń lórí ó lè fi ọjọ́ ara ẹ̀ náà nù. Ṣùgbọ́n bí ó ṣe wá ṣe kí náà fi gbá mú sọ́wọ́ tún ló fi gbá mú ni àbọ̀wọ́ òsì lẹ́yìn pé tó bá fọwọ́ tún gbá mú. So àti sọ pé àdéhùn wa pé kí wọ́n má fọwọ́ tún dá àdákárí mu. Tó bá jẹ́ pé ọwọ́ òsì bá ní, so ọwọ́ òsì lọ́tọ́ ló fi gbá mú ẹ̀yọ́ kan wá fi nù so yé wa. Tó bá jẹ́ pé èyí tí ó jẹ́ pé ọ̀rọ̀ ga ni òun lọ́ra mọ́kúta lọ́wọ́ wọ́n fẹ́ lu òkúta fẹ́ràn a ní kí wọ́n fọwọ́ gbá kí wọ́n fọwọ́ gbá àlákàrí rẹ̀ mú so yé wa. So ajakọ́ òsì náà ti gbá àlákàrí mú, yóò wá gbé òkúta sọ́wọ́ ọ̀tún báyìí. Tó bá fi òkúta yóò máa fi ọwọ́ sí fi mú ẹ tó fi gbá àlákàrí mú yóò máa fi mú òkúta tí ó fi má so tí ó fi máa ju nù so yé wa. So that bí yóò ṣe ṣe mára òkúta náà ní kúkúrú. So ẹbí tá a dúró lé nínú ní kúkúrú díẹ̀ nínú nǹkan tí ń bẹ nínú pé bí a ṣe ń mara nípa òkúta àti kìnínní sóyè wa, bí a ṣe ń ṣe mara níbi pẹ̀lú òkúta àti omi sóyè a tún máa bá ọ̀rọ̀ lọ pẹ̀lú ògbọ́lọ́ lọ́la nípa bá a ṣe ń ṣe mara kó níbi ìtọ̀ àti ìgbẹ́. Bàbá parí pẹ̀lú ògbọ́lọ́ àwọn àbọ̀ síbi àlọ́lá a máa ṣe ṣókí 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 torí àsìkò sóyè wa. So ẹ má bínú iṣẹ́ máa pásìkò ti lọ ẹ sì Ọlọ́run nìkan tàbí bí so Ọlọ́run àbálàbà tó ní mímọ́ Ọlọ́run àbá kí ẹ jẹ́ kí o tábà ṣe kó jẹ́ torí tọ́lọ́run nìkan kó sì kó lè fún wa. Ṣé wàá rí pé